Ń sìn. Ó ń ṣọmọdé náà fara mọ́.
Jojojojo jojojojojo, rọra rọra ṣe.
Kò gbóná jù.
Ojú mi.
Stop it now. Ṣé káwọn oníbò súnmọ́ náà àwọn dọ́ọ̀tì tún ti bẹ̀rẹ̀ ni? Ìwọ náà rọra fa ẹsẹ̀. Ṣẹ́sẹ̀ tó kí ló ń fa ni? It's not nice now. Pẹ̀lẹ́.
Ó ti sọ̀rọ̀, ṣé wàá wá bá fà? Torí orí ẹ̀yìn méjì ṣòro ṣe. Ṣé ibi tí wọ́n ti kún ẹ lápá lọ́hùn, ó ṣe máa kígbe ńbẹ̀, ó ṣe wá jóde láńlọ́ọ̀dù wá fẹ́ máa pariwo lé.
Ṣorí para wọn ò yá. Ó ti tó pẹ̀lẹ́. Akọ gbóná leléyìí o. Tó bá dẹ̀ yẹ pé owó ni mo kó dé, ìwọ ló máa mọ bí tí gbogbo nǹkan bí àdúgbò yìí wà. Ìwọ ló mọ nǹkan bí tó dùn jù ládùúgbò yìí kò dáa.
Olóṣì ni ẹ, èmi kọ́ bi.
Fílẹ̀ jẹ́ má bàa ṣe.
Ọlọ́tẹ̀ ló máa mú fóònù mi jàre. Ó yàtọ̀ sí wọn o. Ó dẹ̀ máa da gan bóyá wà ní.
Agbára Ọlọ́run.
Ó mọ̀ nǹkan, jẹ́ kí n kọ́kọ́ relax díẹ̀ nà. Kíkí yẹn wọnú lọ, mo ń bọ̀. Ó ṣe.
Ó ṣiṣẹ́ mọ́ ni.
Èmi ló kọ́ fi
Tá ló ń pè é?
Dapson ni mo ń pè.
Dapsin.
Dapsin. Ah, wá. Ṣé ewúrẹ́ ni ẹ ni? Because ewúrẹ́ nìkan ló máa ń jáde tó máa jìyà bọ̀ tó tún máa padà lọ síbẹ̀ yẹn. Dapsin is like the wrongest person pé kó máa ṣiṣẹ́ ìta rẹ̀ pẹ̀lú báyìí sìn.
Wo Theresa, èmi ò ní pé kó má wá owó o. Ṣùgbọ́n torí èmi Fọláwẹ̀, I can do anything for money. Desperado ni mi. Yes, mo support bó ṣe ń wá owó, but nǹkan tó bá máa pa ìwọ lára tó ò ní fi rẹ́mi lówó náà, èmi ò lè encourage ẹ pé kò ṣe o. Ṣé ní bọ̀bọ̀ Dapsin yìí, sá fún wàhálà yìí ti pọ̀ jù, tó ń dá lápá tó ń dá lẹ́sẹ̀. Ọlọ́mọ yẹn kó pa ẹ́ o, mo sọ o.
Fọláwẹ̀, tèmi yé mi. Ṣé orí alágbẹ̀dẹ tó ń lu irin lójú kan báyìí? Ó ní nǹkan tó ń wá ń bẹ̀. Ó mọ̀ pé mi náà kẹrẹ̀.
Àǹtí ẹ̀dẹ̀ rọra, ẹ̀ ń pariwo, ẹ̀ ń ṣẹ́nu pàṣàpàṣàpàṣà.
Wetin you dey talk? Wetin you dey talk? You for talk again na. Whether no be the same amount you pay.
And so.
Biko kwa, maka Chukwu ka m ji yọọ gị.
Okay.
Onye iberibe. Alingo. Alingo. Alingo.
Ó yá o, mo ti dé. Ẹ kó wọn bọ́ta o, aṣọ ni kí bá yín fọ̀. Mo dé o, kí gan ni kí kákò ní kẹ́kọ̀ọ́ wá kọ́ bá yín fi lánu. Ó yá, mo dé o, mo wà pa ìjọ mẹ́ta. Ẹ o.
Mo make sure kó mọ́ o.
N bá yín fọ̀ kò mọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Kò kún ṣèjà, mo kàn ní rán yín létí ni. Kẹ̀dẹ̀ má gbàgbé kẹ́ iron gbogbo àwọn aṣọ yẹn.
Irọ́, ẹ bá ní kí n fi kọ́ ni. Ẹ bọ́ta o, mo ti dé o, kí bá yín fọ̀, náà ló ń jábọ́ yìí. Àkókò ayé mu náà ni.
Hey, 620.
Ẹ kí la rí gbọ́? Wetin happen?
Ó ṣẹ̀ mí.
Kí ni mo ṣe? Ó jẹ́ kí n ṣe yín o.
Pant àti bra tó wà nínú aṣọ tí mo kó fún ẹ pé kò fọ̀. Kí lè tó ṣe yọ́ tó yọ́ sẹ́gbẹ̀ẹ́ kan? Ọpẹ́lọpẹ́ àwọn ladies kan lókè ló wá pè mí ló sọ fún mi. Ọjọ́ ló bẹ̀rẹ̀ wo kátikàti yẹn.
Mo ti sọ fún gbogbo yín, pátá àti brown kò fi mọ́ rárá mọ́ rárá, kò bẹ́ẹ̀ dà mí mu, ṣẹ gbọ́.
Pátá àti bra ò bẹ́ ẹlẹ́dẹ̀ẹ́ mu. Bọ̀ owó bá ẹlẹ́dẹ̀ẹ́ mu àbí ẹlẹ́dẹ̀ẹ́ ò kọ owó. Ní sùúrù náà, ìgbà tí pátá àti bra tí ò bá ẹlẹ́dàá tiẹ̀ mu tó fẹ́ yọ sẹ́gbẹ̀ẹ́ kan, kí lè tó ṣe yọ owó náà? Owó tí mo sọ fún ẹ, tí mo sọ fún ẹ gbogbo aṣọ, kí lè tó ṣe yọ pant àti bra kò yọ fún mi? Wàá fọ́ o.
Kí ló ṣe? Ayé rẹ̀ máa bàjẹ́ ni. Tí bá tún rí ẹbí yìí, wọ́n ó máa ṣọ́rí burúkú ni. That is the guy, you know wetin you do right dey run.
You no pay.
My sense say no pay for even good o. CBC wahala o. I think say na better person. Na him just tell me say he wan pass the place enter.
Which place?
Ha! He say he wan pass the second chance.
See me see trouble o. Shey na today nyash dey back? Shey na because of that you come dey shout like this? Shebi na your money you go collect.
Hey, you no even understand. He say wan pass the second place enter.
Yeah. You mean the second passage?
Yes o.
Igwe, Chineke me.
Chineke kpọkwa gị ọkụ ebe a.
Yes.
Imagine.
He's Yes.
A useless guy. Imagine. You see where God take vex scatter Sodom and Gomorrah. The boy dey mad o.
Eh? Wait, wait, wetin you talk? Sodom and Gomorrah. Na which state be that?
Inside Bible dey na, you no dey read Bible sho. You no dey read Bible.
Ashawo dey read Bible?
Ah, no dey talk that one o. God no dey look body o. Na mind e dey look. And as I dey so, my mind pure pass anything. So make you just get am for your mind like that. I dey read Bible, na me you try dey read Bible o. Dey read Bible.
Hey, Ọlọ́run o, ara wọn lè tọ́ ní ara o. Ọ́bì náà di pásítọ̀. Ó ní kú rẹ̀.
Ó ga owó lè fún yín. Ẹ ṣe lẹ́kọ̀ọ́ wọn láti ibẹ̀ wá. Ìbẹ́ ní ìdánwò ni.
Ṣé ò ya wèrè àbò ṣe èrè ni ó máa ń sẹ̀tì ẹ̀?
Ó dà kí n ya wèrè.
Èmi ò ṣe sẹ̀tì ẹ̀ o lóṣù.
Ẹ ká aṣọ wá, ẹ ká aṣọ wá kí n fọṣọ.
Onírànù.
Ẹ wo, ẹ ṣe fàájì sí mi lọ́rùn, ẹ ṣe bó ṣe wù yín, ẹ gbà bẹ́ẹ̀. Ah, tètè yóò
Sexy. Sexy, oya, sexy.
ọmọ mi, kí ló ṣẹlẹ̀?
Ìyàwó wa, ṣé ìyàwó wa ni àbí?
Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin guys, ẹ jọ̀ọ́, ẹ kàn fún mi ní ìṣẹ́jú 2. Mo fẹ́ bá yà, mo fẹ́ bá mọ́mí yín dòwò pọ̀, mo fẹ́ bá dífá.
Ṣé ó bá tà?
Ẹ rọra o. Bébí, jókòó náà.
Actually, mi ò bọ́rọ̀ jókòó wá. Mo wá gba ẹ̀tọ́ tèmi ni.
Ah, ó yẹ kó mọ̀ mí náà pé mi ò kí ń jẹ ojú mẹ́rùn. Ah, tí oníkálukú bá kàn, nǹkan tó bá kan oníkálukú, òun ni mo máa fún.
Wo Dapsin, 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 jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Máa gbọ́, máa gbọ́.
Fún mi níṣẹ́ tèmi kí n máa lọ. Mi ì tún fẹ́ padà wá mọ́. Káàpù ń dúró dè mí nísàlẹ̀. Ẹ́ sórí gbogbo ilé tó fún mi yìí, mo ti gbà pé owó tẹ́kisì ni. Fún mi níṣẹ́ mi kí n máa lọ. Tí n bá pè ò kí n gbé fóònù.
O ṣòrí, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Bí à ń torí pé bí mi ò ṣàlàyé fún ẹ ló ṣe rò pé owó cab ni mo fún ẹ, bọ́ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ kò yí ẹ. Sórí gbogbo yín kan máa ń fojú rówó, ẹ máa rò pé owó yẹn pọ̀, owó tó pọ̀ ní, owó tó tóbi ní. Bọ́ tá a bá sọ bá ṣe ń ná, ẹ̀yin ká mọ̀ pé owó ò jẹ́ nǹkan kan, kò pọ̀. Tá a bá ti tọ́ bó máa ń tán ni. Sórí àwọn tó máa ń kó iṣẹ́ fún wa ìgbé ká lọ lò, 25% náà máa ń gbà nínú owó tá a bá pàdé. Tá a bá dẹ̀ ṣe ń dé báyìí náà máa gbà títí wọn. Àwọn bàbá àṣàlẹ̀ àwa náà ní wọn tẹ́gbọ́n, àwọn náà máa sọ fún wa pé ibi báyìí ni ẹ lọ, ibi báyìí lọ́nà wà, tá a lè máa gba bẹ́ẹ̀ náà tọ́nà wà ń bẹ̀. Àwọn náà gba tiwọn. Àwọn boys tó lọ fi orí lakú gan, tọ́jẹ́ eruku tó lọ forí lakú wa, àá fún àwọn náà kó tó kà wá, kó tó tó kan rú yín. Ó yẹ kó mọ̀ pé kò ní ju báyìí lọ bọ̀ lọ́jọ́ mi màá tún gbọ́nwọ́ sí i.
Ó ti yé mi. Ó ti yé mi. So gbogbo analysis látàárọ̀ títí di sìn, ₦5,000 ní ṣẹ́ẹ̀tì mi.
Tó kàn ẹ̀ fún ìṣílẹ̀.
Kò possible.
Kò possible now. Ó ṣe máa fún mi ₦5,000 nínú èlò. Mo máa ra Amẹ́ríkà, mo máa ra aṣọ, mo máa ṣerun, mi máa ra bàtà. Tí ò bá sẹ́mi kò sí deal. Èmi ni mò ń fọ ìyàrá kù náà. Tẹ́ pé mo ti kú kọ́. Kí ló fẹ́ máa sọ? Ó yá wẹrẹ ni. Ó sọ mi pé o ò kí jojú mẹ́ràn. Ó ti jẹ́gun mẹ́ràn mẹ́rin. Ó ti fòró rọpò tí mi.
Gbẹgbẹnugbẹnu òṣìṣànjọ ṣó sick ṣá.
Kémi gbẹnu sàn. Àbí wọn lọ wọ all right.
Ah ah ah, ṣọmọ tó máa sọ̀rọ̀?
Ó yá wẹrẹ ni. Kò ṣe mo bẹ ṣeré. Who be you? Ta ni ẹ́? Ta ni ẹ́?
Èmi ni o.
Ìwọ ta ni? Ìwọ ta ni náà?
O fẹ́ kú ṣá? Ṣo fẹ́ kú ṣá? Ẹ ṣo fẹ́ kú? Mo ń bá ẹ sọ̀rọ̀, o farabalẹ̀. Sórí ẹ pé ṣá. Ó dẹ̀ mọ̀ mí, tínú bá bí mi o. O ti bí mi inú, ó yá jáde kó nínú ilé.
Kí mi jáde.
Yes, ta ló ṣoògùn àìkú fún ẹ tó lónìí kú náà? Ẹ ta ló ṣoògùn fún ẹ tó lónìí kú? Tí ẹ máa respect ẹ, máa pa ẹ dànù tí o sì ọkàn tó máa ṣẹlẹ̀. Ẹranko.
6 4 ni mo ta o.
Ló wá dé bíbá.
Ṣé o rí mi?
6 5.
Lélẹ̀ náà náà náà.
Ah, 6 5.
Jẹ́ kí n máa rí fọ́tò kù. Ah, Àdùnní, you dey lie like fire.
I no dey cheat, dey watch. Na you suppose dey shadow.
Mo kí ọ̀tá, mo kí òpè o.
Ó ti tú yín lẹ̀.
Báyìí lóòótọ́ mo rí kọ́ ẹ, but wọ́n náà mọ̀ pé mi ò gbọ́dọ̀ gbé torí tá a bá fi pamọ́ báyìí ló máa ń níyì.
Bàtà ti jẹ́ tó ti dùn mọ́ yín, tẹ́ ti jẹ́ tán, kí ló tún kù? Ẹ ṣàmúlè rí yín ṣe.
Sọ kó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí lójú ọ̀rẹ́ ṣá.
Èmi ẹ̀ wá jó pé ẹ fún wọn ló wà ní òròmọdìyẹ yín táwọn òde èmi ò mọ̀. Ẹ ṣàṣẹrẹ́ mi dáadáa.
Ẹ ó di dandan, ẹ ó di dandan. Yeah. Yeah, gbà.
5,000.
Bàbá àbèjì, bàbá àbèjì, ẹ má gbàgbé nǹkan tí mo ní kẹ́ bá mi.
Kékeré nìyẹn, mo ṣáà ti ṣàdúrà fún wa ọjà ya.
Ọlọ́run á jẹ́ kọjá yẹn. Mo mọ̀ pé wọ́n fẹ́ kí n fọkọ mi, àmọ́ o, ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan ní tolú mi.
6-3.
Kí ló ṣe lè tó ń wò bí mọ́fò?
Má blame ẹ. Ẹ̀rù ló ń bà á, ó mọ̀ pé ẹ̀yìn gbóná.
Ẹ kí n fẹ́ fọkọ ẹ̀ ṣe, ṣé bí mo kàn fi ń mọ mi ni.
Dábèjì, ẹ ẹ fúnra o, Ọlọ́run dẹ̀ nílé yín nídìí ẹrù yín.
Ń bá mi lá.
Àwọn tí bàbá ìbejì bá tayò, àwọn jọmọ ó ṣòwò, jọmọ ó jèrè, má jọmọ ó kẹrù oko délé. Ikú bàbá ìbejì ń jọ̀gẹ̀dẹ̀, ó ń rèdí, ewu ni o.
Nígbà tójú mi ò fọ́ tẹ́tí mi ò dì, ṣe báwọn ọmọdé páànù di garawa yẹn ni. Mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ tí n bá bá bàbá àbèjì sọ kú ní gbọ́. Irú ìjà bẹ́ẹ̀ dẹ́ ṣòro ó já. Ebi tí tó pé eégún ò jẹ̀bi, kí ni owó láǹkẹ́ wá dé di èbìtì? Ọkọ mi ló lójú kò mú ò lọ, ṣùgbọ́n lágbára àdúrà àtàwẹ̀ tó gbóná, ó di dandan kó fọkọ mi lẹ̀ fún mi torí èmi ni mo ní.
Hello.
Wo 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 wo, Ọ̀gbẹ́ni Kúnlé jẹgbẹjẹgbẹ, jẹ́ kí n sọ fún ẹ, èmi sì fàdìgún parapara ló ń bá sọ̀rọ̀. Tó bá ti ń ya níyàkúyà níbi tẹ́gbẹ́ wà yẹn, ẹ máa rán ọ̀rọ̀ kúrò ni. Mo ready láti fi 10 million wá ₦1,000. Yes. Ọ̀gbẹ́ni, má bàa mi sọ nǹkan mi sẹ́, àdìgún, má bàa mi sọ nǹkan mi. Gbogbo tó bá gbà mí tẹ́ wà yẹn, gbogbo ẹni kẹ́ fún pátápátá. Ah, tí mo ti sí, tí mo ṣe wàhálà fún ẹnì kan máa sọ pé bẹ́ẹ̀ kí ni kan, mi ò ní gbà o, mi ò ní gbà ni mo sọ fún yẹn, mi ò ní gbà. Ṣọtúbọ̀ tí mo sọ fún ẹ, ẹ máa lọ bẹ́ẹ̀ sí sí sí, ẹ máa sáré tètè tètè, ẹ máa lọ síbẹ̀, ẹ lọ dá gbogbo tó ẹ dẹ́ everywhere ru. Ẹ sọ pé mi ni mo sọ bẹ́ẹ̀, kò sí tó máa ṣẹlẹ̀. Yes, okay, later máa bẹ̀ sọ later. Ó dàbọ̀ dàbọ̀ dàbọ̀.
Chief, chief, ẹni tó bá ní kẹ́ má pẹ́ láyé, òun ni ò ní tẹ̀lé yí pẹ́. Ẹni tó bá dẹ̀ ní bí Ọlọ́run ṣe dá yín lọ́rùn tó, bó ṣe dá yín léèyàn ńlá tó kò tẹ́hùn lọ́rùn, ẹ wò, tó bá jáwé ọlọ́yìn láyé tán, á tún lọ já tọ̀hún.
Àṣẹ, àṣẹ, òṣè. Fọláwẹ̀, ó mọ ohun tó máa ṣẹlẹ̀. Ṣé wàá máa lọ báyìí sìn?
Chief, èmi ì tí ì lọ.
Kí ló tún dé?
Ọ̀rọ̀ wà.
Ọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ah, wo, tó bá ní ẹnìtì tó fẹ́ sọ, o máa ní láti sọ kíákíá. O máa ní láti sọ kíákíá.
My darling chief, ṣe rí mi Fọláwẹ̀ tẹ́lẹ̀, mo láyà gan-an o. Ah, àyà mi kì gbangba. Ṣe rí, kò síṣẹ́ tẹ́ ẹ̀ lè ràn mí as long as tó bá ti wà ń bẹ̀, kò sí nǹkan tí mi ò lè ṣe fowó. Bẹ́ẹ̀ ni, ẹlòmíà ní mi ò lè pààyàn fowó, mi ò lè ṣe kí ẹ wò. Ṣe rí mi, kò sí nǹkan tí mi ò lè ṣe. Ẹ̀rùn mi ń ṣe chief máa jẹ. Ṣé mo kàn táwọn ọ̀rẹ́ mi ń pè mí ni Fọláwẹ̀ the desperado. Kò sí nǹkan tí mi ò lè ṣe fowó, mo desperate bàjẹ́. Ẹ̀rùn mi ṣe chief máa jẹ.
Gbogbo nǹkan tó ń sọ yóò yé mi, àmọ́ sọ mi ò níṣẹ́ tí mo fẹ́ ràn ẹ́.
Chief, ẹ má pàfin lóyìnbó fún mi, oyè yín bàjẹ́. Ok, ṣẹ̀rí chief, mo gbọ́ bẹ ṣe ń para lórí fóònù tẹ̀ǹkì tẹ̀ ní tapá ti tán ló máa lọ sí ẹ̀fẹ́ kìíní kọ̀ọ̀kan lọ pàṣẹ. Ṣẹ̀rí chief, ah, ah, gbogbo spare parts tẹ̀ máa need láti fi pò pọ̀, láti fi ní àṣẹ tẹ̀ máa fi sọ̀rọ̀ báyìí tó máa gbọ́ yín, èmi lè get ẹ̀ fún yín.
Dúró, Fọláwẹ̀, I am not into automobile. Mi ò dín lọ́nà ìlànà tó ń sọ. Iṣẹ́ tí mò ń ṣe yàtọ̀ sí tó ń sọ. Ọmọbìnrin yìí, please, ọ̀rọ̀ gbogbo, excuse me, gbogbo tó ń sọ yẹn.
Chief, ẹ ní sùúrù, ẹ calm down. Mo mọ̀ pé kì í ṣe mẹkáníìkì, kì í ta mọ́tò. Ṣẹ́rí, ẹ jẹ́ ńlá mọ́lẹ̀ fún mi, mo lè bá yín wá imú, ojú, abẹ́gan, in fact mo lè gborí wá fún yín.
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Ṣé ó yá wèrè ni? Ṣé ó ń di ẹni àbí wọ́n ló ń dìyàn? Ṣé ó ń ṣe ẹni àbí wọ́n ló ń ṣèyàn? Irú ọ̀rọ̀ játijàti wo ló bá mi sọ yẹn?
No, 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 kí ló fẹ́ fà á?
Àti bóyá mi ẹ mọ̀ wọ́n bínú kí má lè tètè get pé ẹ̀yin náà máa ṣeré àbí bàbá ọgbọ́n nìyí, èmi gan ọmọ ọgbọ́n. Chief, èmi sùn.
Sùúrù òṣìwò ni, sùúrù wèrè wo ni kí n ní tó fẹ́ fi ba orúkọ mi jẹ́? Wò ó, jẹ́ kí n sọ fún ẹ, ojú tí mo dì í, ojú tí mo dì í, tí mo bá là á, tó bá bọ́ta kún mi báyìí, máa ju ẹ lójú, máa ṣe nǹkan tó ní gbàgbé láyé ẹ, máa ṣe fún ẹ. Bọ́ta kún mi báyìí sísìn.
Kí lè jẹ́ náà ni ó lè dé ní. Chief, ẹni sùúrù, mo lè ṣe, ẹ má bínú.
Security danjuma, máa bọ̀, wèrè kan wà bí báyìí, ẹ wá gbé wèrè tó wà bí, ẹ wá gbé lọ sí psychiatric nísinsìnyí. Ẹ máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lókè nísìnyí. Idiot! Àbí ilé ayé yìí máa le? Kí ló máa ń ṣe àwọn ọmọge ọmọbìnrin sìn? O mọ tí mò ń sọ, o ti ń dá sí spare part. Can you imagine? Ṣé èèyàn lè rí irú ọmọ ìkéèyàn rò pé ọmọ gidi tó wà?
Be free to join Baba Next Company. Gbogbogbò wongo limited. Azonto babes ní workers. Haters world. Be free to judge me. Make sure you are perfect. Yeah. Azonto babes, you be my personal person. Oya go down low, go down low. Na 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 na. See, Azonto babes, you be my personal person. Oya go down low, go down low. Na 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 na. Bàbá lele na, Azonto ńlá, Azonto Azonto ńlá, Tura lele na, Azonto babes, wọ́n ti délé náà, is hotter than fire, sisi wetin you carry, wọ́n ti délé náà, is hotter than fire, Àdùnní wetin you carry, ìdí bí àyíkọ́, ò gbọ́dọ̀ fi sílẹ̀, mi ò ní lè lọlé mọ́.
Hello?
Hello. Ah, báwo ni? Ah, eh. O ti rí àwọn nice postures ẹ tí mo send sí ẹ.
Yes, mo rí àwọn pictures tó send sí orí fóònù mi.
Ẹ wo orí Facebook, Twitter,
Twitter, Instagram, Facebook.
Wo gbogbo media pátápátá. Punch, City People.
Ṣó fẹ́ dalẹ̀ mi rú ni?
Fi gbogbo yẹn lẹ̀ ẹ́.
Wo, gbogbo papers báyìí ló máa gbé tí ò bá ṣe nǹkan tí mo fẹ́.
Èèyàn kì í ṣerú eléyìí kó má rí ìbínú Ọlọ́run.
Àwọn ò ní reputation táwọn ń protect.
Aṣẹ́wó là wà.
Okay, just calm down. Kí ló fẹ́ ṣe nísìnyí? Kí ló fẹ́, èyí ló fẹ́ gbà lọ́wọ́ mi?
Èmi ni màá sọ èyí tèmi fẹ́ gbà fún ẹ. 3 million.
50 million.
Ní sùúrù, 5 million.
Ha! ₦5 million. Àdùnní, ní mo fẹ́ kí n ti rí yẹn. Tátà jèrè la láàmú tèmi. Ah! Gbogbo owó tí mò ń ná yìí, ọlá ìyàwó mi ni. Okay. You know what? You know what? Send account number ẹ sí mi kí n transfer ẹ síbẹ̀.
Kí ni? Báńkì o ti rọ́dẹ̀. Cash. Cash ni mo dẹ̀ máa sọ bí tó máa gbé wá fún ẹ.
Ó dáa. ₦5 million. Ah, ọ̀rọ̀ contract yìí máa dé àìlè. Ah, commission ₦5 million tán. Ah, ó ga o. Okay.
Honey, your food is ready.
Oh, my sweetheart. Mi ò rò pé mo ní appetite láti jẹ nǹkan kan báyìí o.
Ah, ah, ṣùgbọ́n yín lẹ sọ fún mi pé bí ń pa yín pé kí n sáré bá yín ṣe oúnjẹ náà.
Ọ̀rọ̀ contract ó ń fún mi problem, ó ń fún mi ní headache. Ah,
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan?
Ìgbà tí yàn kan fẹ́ gba ₦5 million lórí contract kan, ₦5 million commission. Eh?
Ṣé nítorí 5 million ń sìn lẹ̀ fi ní jẹun? Ẹ wò, ẹ wá jẹun. Ẹ fọkàn yín balẹ̀ o. Ọlọ́run àṣẹ lágbára Ọlọ́run, Ọlọ́run àṣẹ yàrá. Ṣẹ gbọ́.
I'm rich, I'm rich, I'm rich. You are the best baby in the whole world.
Kí ló dé tó join in?
Ẹ stupid. Ṣíṣe tàwa náà yìí kò sún yín ni? Kí Èló ni ₦5 million? Owó léèrè àìtí san. Wọ́n ti ní ká jáde kúrò nílé. Àìtí ìgbọ̀ngbọ́n dá sí. Ẹ wá ń béèrè ₦5 million. ₦50 million ló yẹ kẹ́ béèrè. Yes.
Desperado.
Tí wọ́n bá mú 10, ìwà mú 10, èmi á dẹ̀ mú 30.
Gbàgbé òṣì. Ṣé mo jọmọ Ghana ni? Ta ló ní deal? Ah, 10 10 30, o ti ń lo oògùn mọ́ ni.
Fọláwẹ́, o like owó, o lè mówó lórí high tension. Kí ni problem ẹ? Ẹ ṣe bí bàbá ẹ ti kú, jẹ́ kára ó kú bàbá ẹ náà kàtà. Òkú èèyàn wọn jèèyàn gidi lọ.
Àbí lórí burúkú ni ẹ ni ẹ.
Bàbá wèrè ni wọ́n gan.
Ọ̀rọ̀ wèrè wo ló ń bá mi sọ? Ìbámu lè gba ojú àbó òṣì.
Má fún ẹ ní ọ̀pá.
Ta ló lówó, ta ló ń jà?
Gbóòórùn ẹ̀.
Ó yá, ẹ má bínú, ẹ má bínú, ó yá, ẹ má bínú, ẹ ṣáà máa yọ mí sẹ́tì. Ó yá, ó yá, wá.
Ẹ wá ẹja sọ báyìí máa pín.
Pín 5 million.
Pín kọ́.
Lẹ́yìn sórí ẹ̀, ó lọ́mọ kan tí mo gbé lánàá. Ah, ọmọ yẹn bá ó straight, ó ṣàn, ó plẹ̀, ó tún pẹ́ bá.
Àwọn ọmọ báyìí mi recharge card yẹn, ọmọ ṣoṣo yẹn. Ṣó plẹ̀ tó ṣáàdì mi ní ṣáàdì mọ́ mi? Ọmọ tó tí, ọmọ tó ṣan.
Iṣẹ́ yẹn nìyẹn o.
Ṣadé ńlá. Ṣáàdì.
Lẹ́yẹ̀ boy.
Onígbò kò ṣọmọ àlè.
Lẹ́yẹ̀ boy.
Ṣáàdì baby. Nípa tí mo sọ.
Ah, orílẹ̀ ló ṣì wà.
Ah, orílẹ̀ náà mo wà.
Mo ti máa ń sọ fún ẹ pé tó bá fẹ́ máa jọpọ̀ lọ, á jẹ èyí tó lẹ́yìn ni. Wàá mú nǹkan tó máa jẹ́ kó wà thrill, ṣó ti yẹ? Wàá ṣe bí ọkùnrin, wàá shine your face.
Torí Ṣadé, Ṣadé, má jẹ́ nǹkan ẹ̀. Sórí yìí tí mo mú last time tí mo wáyé báyìí. Ọlọ́run kí dáàdì máa ṣẹlẹ̀, mo fẹ́ bí gbogbo ìfún mi.
Dákẹ́jàre. Wọ́n dẹ̀ ń sọ látàrọ̀ tó bá ti sọ ilé wa ń daddy, daddy, daddy. Ṣé daddy ẹ̀ wà ń bì? Járe ẹ̀ náà, a kò máa dójú tíyàn káàkiri, daddy, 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 daddy. Kí ló ń ṣe yẹ?
Ó máa ṣe owó lẹ́yìn. Máa tú ayé ẹ̀ ṣe. Wò, inú daddy gan máa dùn. Daddy gan tó bá tún ṣọ́ra máa tún fún daddy jẹ.
Àjẹ́jẹ́. Ṣadé, ọlọ́mọ àjọ pa mí.
Láíláí.
Oníbàyẹ̀ mi jẹ́ o.
Ìbáyé ọjẹ́ màá. Tẹ́lẹ̀ ìwò rè.
Èwo lélẹ́yìí?
Ó ń tọ́ wò rè.
Wàá ṣeré ọmọ mi.
Kí lélẹ́yìí?
Ganja.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Igbó.
Igbó!
Ah! Song.
Ó ló máa ń jẹ́ kí èèyàn kò lò ó.
Ó lè kó lò àfẹni tí ó bá fẹ́ kó lò lóko. Tí bá mú ẹ, tó bá mú kíní ìtàn, in fact, ara ẹ máa dìde ní tí pé tí bá gba ẹ mú, tí daddy ẹ gan bá mú mi, tí bá mú daddy ẹ, máa wáìnì wọn pa ká ká ká. Ah! Boy. Lè parí. Tẹ́lẹ̀ wo tó bá débẹ̀ tó báyìí.
Ọlálẹ́yẹ, padà wá sísàlẹ̀. Ibo ló ti ń bọ̀? Ọlálẹ́yẹ. Gbàdámọ́sí ẹ tó ń lùlù àbòsí, kó rántí pé àìbùkí tó fẹ́ jó kì í ṣọ̀bọ̀ o. Ta sọ fún ẹ lọ́sàn-án, lóru, láàárọ̀ tó gbọ́, kó yé rìnrìn òru káàkiri. Ibi tó ti ń rìnrìn àlùfàǹsà báyìí, tó ń rìn káàkiri, tí ọwọ́ agbófinró bá bá ẹ, wọ́n ní ọmọ ọ̀nàrẹ́bù Báńgbádé ni. Àwọn oníròyìn amú yẹn, wọ́n á sọ di iṣẹ́, wọ́n á máa fi yẹn jẹun. Àwọn dákẹ́ mẹ́, kò dákẹ́ ẹnu ẹ, kò gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Ṣé gbogbo ọmọ tá a bí lákin kọ́ ló ṣe níwà akin?
Ọlálẹ́yẹ tí mo sọ ẹ àṣìṣe ni o, torí o ò kó ẹ̀yẹ kankan bá mi, àbùkù ló ń kó bá mi. Oh, ọjọ́ tí o bá tún rin ìrìn àánú má dàrú báyìí, má fojú ẹ rí, má fojú ẹ rí, máa bo ní ọjọ́ yẹn ilé agajù ẹ lọ. Kúrò wájú mi. Ó yá, bá mú kọ́kọ́rọ́ mọ́tò.
Ah, daddy.
Dádì kí tí n bá gbọ́ dádì lẹ́nu ẹ, tí n bá gbọ́ dádì, mo lè yìnbọn pa ẹ́ fúnra mi.
Kọ́. Àdùnní, kí ló dé tó fẹ́ yọjú sí mi? Ó dáa. Ṣébi tí wọ́n dúró sí ìṣó ó dá báyìí? Ok. My love. Kò burú. Màá gbé fún. Màá gbé fún.
My love.
Oh, èyí lọ́rọ̀ wa.
Bẹ́ẹ̀ni.
Memory card.
Ẹ ṣì ẹ já wo bí ó wà ń bẹ̀.
Owó ló wà ṣé ìwọ nu káàkó wá kà á?
Ẹ ṣì ẹ ṣì ẹ ṣì ẹ ṣì ní wàhálà.
Oh my God.
Pápápápá. Thanks.
Feel free to join Baba Next Company. Oh, yeah. Gbogbogbò won't go Azonto babes ni wọ́n kà sí. Haters for. Feel free to judge me. Make sure you are perfect. Oh, yeah. Oh, yeah. Azonto babes, you be my personal person. Oh, yeah, go down low, go down low. Na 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 na. See, Azonto babes, you be my personal person. Oh yeah, go down low, go down low. Ah, na na na, ah, na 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 na, ah, na na na. Bàbá nẹ́lẹ̀dẹ́ na, Azonto ńlá, Azonto Azonto ńlá, Tura lele na, Azonto babes, wọ́n ti délé ná, is hotter than fire, sisi wetin you carry, wọ́n ti délé ná, is hotter than fire, I don't need wetin you carry.
Ọlọ́run àti tètè ṣe ice cream ṣe ló ti ó ti yòrò tán ti yọ.
Ẹ bá ń gba sọ́ọ̀tì ẹ̀jọ̀.
Scotland kan ní oyè má jẹ́ meat pie o. Ẹ tiẹ̀ jẹ́ ẹ jẹ́ owó ìwà.
Ẹ bá yà juice. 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 Ice cream. Alọ́ ọ̀gá yóò gbé ọgbà sọ́dọ̀.
Ẹ bá ń Sprite nìkan ni ẹ bá ń gbé Sprite. Ẹ bá ń gbé Sprite. Ah! Kí ni bàbá agent sọ nípa ilé?
Mo ní bàbá onílé. Ilé tó bá wa wá, ó fẹ́ bá wa náwó wa ni o. N sọ pé tó bá wa wá.
A máa ṣe mí ẹ jẹun, ó ti ní 50 50 la máa bèrè.
Ọ̀rẹ́ jọ. Fẹ́ gbọ́dọ̀ 50 yẹn la lọ ṣe lásán. Ó fẹ́ tí àbáṣe máa hán nà ní.
Wá ìwọ ni.
Yé! Èmi ò 100 máa béèrè. Èmi Fọláwẹ̀. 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 100 50. Kí ló fẹ́ ṣe 50? Ẹ kò ní sí nǹkan kan bẹ̀ o. Ìyẹn lẹ̀ o.
Gbé sókè, gbé sókè, kó mọ́lẹ̀, kó mọ́lẹ̀. Ọmọge já sọ̀rọ̀, tell me why jalo. I've traveled all over the world to chill. I've never seen a girl like this before. You dey killing me slow, and the dance you dey do too sweet. Ghana girl Tobado, sexy lady Tobado. This kind of dance you dey do Azonto. Say which kind of dance, yeah, you dey do for me Azonto. Ha, see, see, yeah, which kind of dance, yeah, you dey do? Say this kind of dance you dey do like say you dey use juju. Say this kind of dance you dey do like say you dey make me mad oh. Say this kind of dance you dey do like say you dey make me crazy oh. Say baby, which kind of dance you dey do Azonto? Say this kind of dance you dey do for make me crazy Azonto.
Say this kind dance they do, they make man craze azonto. Say this kind dance they do too sweet for man azonto. Ah, say baby dance yo kejijo, ah, kejijo, baby dance yo kejijo, ah, kejijo, oh yeah dance yo kejijo, ah.
Ẹ ìyá àbèjì, àwọn ọmọ tí mo fẹ́ sọ fún ọ, àwọn tá à ń gbọ́ òun yìí, owó náà wá wá tábà sì tún gbogbo lé a lè rí ju ₦3,000 lọ́nu lé.
3,000. Ẹ jẹ́ ká ló ṣílẹ̀kùn fún wọn. Tó bá fagídí ṣílẹ̀kùn wọlé tí wàá bá wọn.
Ká lọ sílẹ̀kùn.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tó ṣẹlẹ̀ tó bá máa lọ sílẹ̀kùn, ẹ kì í mi sábà mọ́ náà kọ́ má rí mi. Ẹ kọ́ má rí mi torí ẹ̀yin obìnrin ọ̀wọ́ wà lára yín, ṣùgbọ́n ọkùnrin tí wọ́n tó lówó lọ́wọ́ rẹ̀ wọ́n á nà tiẹ̀ bàjẹ́.
Bíi ti báwo bàbá mi ẹ fẹ́ fi mí lẹ̀ sínú ewu. Ọ̀dájú ni wọ́n ọmọkùnrin ó ṣe yọ.
Ẹ ọmọ tó máa ṣe, ọmọ tó máa ṣe fún mi ọ lọ sí i, ṣùgbọ́n ìjọba fi kéde máa sí.
Ọmọ mi ti kí ló fẹ́ fi ṣe báyìí?
Má wá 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 wá. Ọ̀yà ọ̀yà dábò mi, dábò mi.
Bàbá méjì, ẹ fẹ́ fi mí lẹ̀ sínú ewu, ó ṣe yọ.
Ìyá mi ah
Ó ṣe yọ. Ọlọ́run dára. Gbé.
Ẹ ìyá mi, mo fẹ́rẹ̀ dà ọmọ rẹ bí ọ, má jẹ́ ká máa kó mo wà mí o.
Ó dàbẹ̀ pé ìyá wèrè àbí à ń kọ́ lẹ́kùn, ṣé tí ẹ travel ni ní ṣé ó lórí burúkú bàbá now àbẹ lọ́rọ̀. Now listen to me, kí lẹ nílé?
3,000.
Ẹ Gold, gold lẹ́yìn nílé, original dẹ̀ ni.
Ẹ gold. Bẹ́ẹ̀ ah, gold oní gold.
Ó dà.
Ibi máa ń tọ́jú èsì kan wà lọ́wọ́ wà. Èmi nìkan mo wà lé. Èmi nìkan.
Ẹ̀yin ilẹ̀ wa lé.
Èmi nìkan.
Ó dá ẹ lójú.
Èmi nìkan ni.
Ó dá ẹ lójú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun.
Bàbá olórí burúkú ni ẹ.
Ẹ̀rù ló bà mí.
Dídélẹ̀.
Ẹ̀rù ló bà mí.
Báwo ló ń jẹ́ sí ẹ? Màá fìbọn já táǹkẹ́ tó bá sọ.
Ìyàwó mi.
Báwo ló ń jẹ́ sí ẹ? Sọ̀rọ̀.
Ìyàwó mi ni.
Òkè ìwọ fìyàwó ẹlẹ́nu ewu, ó lọ sápamọ́. Ọkùnrin wo ni ẹ?
Ẹ̀rù bà mí.
Bá mi ra lọ.
Ẹ ṣàánú mi, ẹ má pa mí. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ta ló wà lẹ́nu? Èyí wà bẹ̀. Kí ló wà dùn? Sáṣẹ fi wẹ̀ jọ. Tú gbogbo ẹ̀ kò ní dáa fún yàrá. Kí ló wà bẹ̀? Ṣẹ́kẹ̀ ilé, ṣẹ́kẹ̀ ilé. Sáṣẹ fi wẹ̀. Tú ilé à sí náà.
Bàbá, owó ló wà ń bẹ̀ o.
Ẹ ebè jẹun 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 jẹun. Ah! Ọmọ ebè ni. Gbé. Jáde ah!
Fúnra mi mo fọwọ́ mi fàyà. Náìtì ni mo wà ó kí n tó sọ di mọ́ni àṣeyà ló ń retí mi pẹ̀lẹ́ àyà mi tó ń mí.
Gòdò ní gòdì, mo lọ ya ni wọ́n lọ́hùn.
Owó jẹ́ tí mo ṣe gbà.
Owó ẹ̀ rí.
Ó lè ti dánú léyìí.
Ẹ pé fire service. Pé fire service fún ọ.
Ó lè. Iná kọ́ là ń sọ, ó lè, ó lè, ó lè.
Olè tí wọ́n jà. Olè! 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 Olè!
Owó dà, owó dà, owó dà, yé, owó dà, mi rí bàjẹ́, mi rí.
Black ni, black ni, black ni, bá mi wá.
Ah, báàgì dà, owó láì dà,
Bàjẹ́dà. Adúlí! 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 Jẹ́ kó sùn.
Lẹ́yẹ̀. Tí ó bá mú ẹ tó bá sọ pé o ò ní gbọ́ nǹkan tẹ́mi ń sọ, èmi àfàyè sú ẹ. Màá jẹ́ kó mọ̀ pé Ọlọ́run ò pé méjì. Ah.
Ẹ má bínú, ẹ ṣe sùúrù. Wo ìwọ máa lọ́n tiẹ̀ kó tó di pé mo lọ máa pè ẹ́. Gbẹgbẹgbẹgbẹ sẹlẹ̀ kó máa lọ. Ẹ̀gbọ́n mi, ẹ máa ṣe sùúrù. Sùúrù ní kẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí. Ìtàkùn tó so má gbẹ̀ lọ́rùn, ó mà ṣòro fàdà bẹ́ẹ̀. Ẹ gbóúnjẹ sọ́wọ́ ọ̀tún, ẹ mẹ́gbàá sọ́wọ́ òsì, ẹ wá ń pajá, kò ní dáhùn. Ẹ fọmọ yín mọ́ra, ẹ fọmọ yín mọ́ra ẹ̀gbọ́n mi. Ẹ wo ẹ̀ tí ẹ dẹ̀ máa dúpẹ́, ẹ máa dúpẹ́ tí yín. Ṣùgbọ́n ọmọ yín ọkùnrin ni. Gbogbo àwọn ọmọ mi obìnrin, ọpẹ́lọpẹ́ Ọlọ́run ni mò ń pè lórí wọn. Pẹ̀lú àwọn olórí burúkú abatẹnijẹ́ tí wọ́n fẹ́ kí tí wọ́n ó da yìí. Ọ̀rọ̀ Ọlọ́run ni mo fi ń bọ́ wọn. Tó bá wá di pé wọn ò wá nílè mára dúró, mo ní kí wọ́n lo rọ́bà dáàbòbò. Mi ò kúkú ní máa tẹ̀lé wọn káàkiri. Ẹ̀gbọ́n mi, sùúrù lẹ máa ṣe o, ẹ fọmọ yín mọ́ra o.
Wúrà ọ̀la.
Ń gbọ́.
Ọ̀rọ̀ ẹ yé mi o. Ẹ̀dá wù mí tó bá jẹ́ kí tèmi náà yé ẹ. Awúrọ̀lá, ìwọ mọ̀ náà pé aláṣọ kan ni mí tí ò gbọ́dọ̀ bá ọ dámọ̀ràn pé òun fẹ́ dáṣọ fẹ́gún. Ó mọ̀ pé lẹ́yìn ò pé méjì lọ́wọ́ mi náà. Ṣé màá wá lajú mi sílẹ̀ tá fi bà mí lórúkọ jẹ́ ni?
Ẹ̀gbọ́n mi, ẹ sì ẹ̀gbọ́n náà, ṣé ẹ̀yin ń gbélé ni? Ẹ kì í gbélé, ṣé fẹ́ máa tẹ̀lé jáde káàkiri ni? Ọlọ́run ní jẹ́ kó bà yín lójú jẹ́. Ó dáa, solution wà o.
Kí ni solution?
Ẹ ṣe, mo fẹ́ kẹ́ ẹ mú ọmọ yín, kẹ́ ẹ fà mọ́ra. Ẹ bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá sọ́mọ. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ọmọdé yìí kì í ṣe màjẹ̀sí mọ́? Ó mà ti bàlágà, ọmọ tó ti wà ní yunifásítì. Ẹ máa fi ọgbọ́n àtòyè tẹ́ ẹ̀ ń lò àti ọ̀rọ̀ sex education ẹ máa fi máa bọ́ ní. Ṣó ti yé yín? Ẹ tún wá gún ẹgbẹ̀jì sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ ní kó kó àwọn ọ̀rẹ́ ẹ̀ wálé. Kẹ wá wo gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ yẹn fúnra ara yín lè máa yọ èpò kúrò ní àlìkámọ̀. Tẹ máa fi ọwọ́ kílà ń kó wọn báyìí, tẹ máa yọ kúrò ní àwo.
Ṣé solution tiẹ̀ nìyẹn?
Bẹ́ẹ̀ ni, àbí?
Wúrà, wúrà ọ̀la, alájà ń lóṣòó, a tún lọ kówó rọ̀bọ̀. Ṣé o mọ̀ pé lóṣòlóṣò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú ilé nìyẹn? Now this is my own solution. Èmi ti fi ọ̀rọ̀ lẹ́yẹ lọ ọ̀rẹ́ mi, Lieutenant Banjo. Now, anytime tí lẹ́yẹ bá tún fọ́nbù nínú ilé yìí, wọ́n á bá mi rú lọ sí barracks ni. Barracks army, wọ́n á wá bá mi drill ẹ̀. Yes.
Wọ́n á drill ta ni?
Lẹ́yẹ.
Ẹ̀gbọ́n mi, ẹ máa bá mi ṣe léṣe.
Irọ́, ìyẹn ló máa fi mọ̀ pé n tó ń ṣe ò dáa.
Ah, wọ́n á sọdọ̀ aláàbò ara.
Ẹ̀hẹ́n, ìyẹn ló máa fi mọ̀ pé Ọlọ́run ọba mi kì í wọ ṣẹ́ẹ̀tì.
Ah, èmi ń bẹ̀ yín o.
Okay.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù ẹ̀gbọ́n mi o.
Ẹ mẹ́kùn.
Ẹ ṣe sùúrù.
Ọmọ tó bá fowó tán, a máa bá lé jẹ́ ni o. Wo wo wùnà gbélé fún mi. Wo wo ṣé ìdá ṣé àwọn ẹgbẹ́ ìfún lọ́ọ́ mànù? Ẹ máa kó ọdún lẹ́yìí o. Mo jìyà ní ìkọ́lé yìí ni ọmọdé wọn ẹ máa jáde. Ọmọ burúkú lẹ̀ wa. Bóbìnrin ọ̀bá lọ́kọ̀ ṣòro gbélé fún. Ẹ káàsán. Ẹ ilẹ̀.
Ẹ sà, ó ti ẹ̀dá tó ṣojú yín. Ṣáwọn ọmọ alápá máa ṣiṣẹ́ yẹn. Tílẹ̀ bá kàn wọ́n, tó bá pè wọ́n, wọn ò ní jáde. Lọ́jọ́ environmental náà, tá bá ń kan lẹ̀kùn báyìí, wọn ò ní dá wa lóhùn. Àwọn ọmọ yẹn kò wá sí ẹbọ tígùn wọn ò lè jẹ. Gbogbo ọkọ lọ́kọ wọn ò jẹ́ kó gbádùn. Àgàgà ọkọ tèmi. Àfi bẹ́ẹ̀ ń pé torí ọkọ mi ló ṣe wá gbalẹ̀ síbi. Bàbá, ẹ bá wa lé wọn jáde o, kó jẹ́ ká gbádùn ọkọ wa, ẹjọ́ nítorí Ọlọ́run.
Wọ́n tẹ̀ máa jáde, wọ́n ti ṣẹ̀mí púpọ̀ ju. Tó yẹ ẹsẹ̀ ìṣùgbọ́n ìyá àbèjì.
Ó ti di Bẹ́ẹ̀ ni sà.
Ihun tó ń ṣẹlà ìyẹn òṣòro mú o. Ẹ̀là ń sunkún òsùn, oromú sunkún ẹ̀bù wọn kó yàtọ̀ sáwọn. Ṣùgbọ́n wọn yìí ti ṣẹ̀mí, ó yẹ ẹsẹ̀ yìí torí wọ́n jẹ gbèsè odidi ọdún kan. Wọ́n tọ́ fọdún kan lẹ̀ fún wọn, wọn náà wò lè jáde. Ṣé ọ̀tọ̀ níbi ilé bàbá wọn ni? Wọ́n máa jáde nínú ilé yìí. Torí mo jìyà kan nínú ilé yìí ni wọ́n máa kú olùbẹ́ pápátá ọ̀tẹ̀ tí wọ́n ti ṣẹ̀ sófin mi bá ń bá mú. Wọ́n tẹ̀ tí bá kú jẹ́. Wọ́n ò fọ́ tọ́ wọn rárá. Ṣó yẹ ẹsẹ̀ yìí? Wọ́n ti ṣẹ̀ sórí tọkọ ẹ ló sọ yẹn. Gbogbo lè sọ fún ẹ bá gbọ́ lè sọ.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ó ti ṣẹlẹ̀ o.
Ó ti ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá ẹ̀, ó ti ṣẹlẹ̀. Bàbá landlord ń para gan ni o.
Ẹ ṣé ká máa sá lọ ni?
Ó dà pé kò mọ̀ pa wá lé. Òun àti àbèjì náà jọ ń discuss bọ́yìí máa lé wa jáde nílé o.
Ṣé nítorí owó lè tàjẹ́ wọn?
Ìyá àbèjì yẹn àbí? Ṣorí tọwọ́ mi bá tẹ girl yẹn, tọwọ́ mi bá bà, mo dẹ̀ wọ́n kó gbó fúlẹ́ńgé fúlẹ́ńgé ìjàpá ẹ̀, ìgbà yìí tó gbé sẹ́yìn yẹn ló gbójúlé ọkọ ẹ̀, ló gbójúlé, right?
Kí ló máa ń ṣe wọ́n?
Máa ń nà bolẹ̀ lójú ọkọ ẹ̀.
Kí ló lè máa ń ṣe Fọláwẹ̀ iná? À ń sọ̀rọ̀ pàtàkì, òun sọ̀rọ̀ pátákó. Wọ́n ní bàbá láńlọ́ọ̀dù ló ń fẹ́ lé wọn kúrò lé, òun sọ̀rọ̀ gbá yẹn ìyá àbèjì.
Àjàlá ta nù wọ́n náà kọ́ ló dálẹ̀ ni.
Azao, ṣé èmi ni mò ń bá fọ́kọ ni?
Ọ̀rọ̀ òṣìwò làásọ, ṣé ẹ̀ mú bẹ́ẹ̀ sọ? Owó tó jẹ́ ká rí gbà, kí ló dé tó ṣe jẹ́ ká pín gbogbo owó yẹn, kí oníkálukú gba ṣẹ́ ẹ̀, ká tó lọ máa náwó nàkúnà? Kálukú oníkálukú ti ní ṣẹ́ ẹ̀ sìn, mo ti tọ́jú tèmi, ìwọ ti tọ́jú ti tiẹ̀, ó lè oníwà kó náà.
Hello? Táwọn bá sọ̀rọ̀. TJ, TJ. Mo wà o. Ah, TJ, ṣáà bá yín jà ni. Ẹ̀ a máa gbórí wọlé. Ok, wọ́ pè mí padà, pè mí padà, pè mí padà. Ìjà parí o, ìjà parí. Boy, ó láwọn ọ̀rẹ́ wọn kan ṣẹ̀dẹ̀ láti Yankee. À ń lọ àbẹ́tẹ̀ kan pepper soup joint láti bẹ̀rẹ̀ lọ, ọjà lè wà, ajé lè wà. So òun gan bóyá wà yẹn kò tí ì ṣe lásán gan, ó sì máa sanwó. Ṣé ẹ fẹ́ lọ àbẹ́ lọ?
Irú ìbéèrè wo tún nìyẹn? À ń gbọ́ US dollars, àwa ní débẹ̀ ṣe bí Yankee náà ti wá, a máa gbórí wọlé bàjẹ́.
Fọláwẹ̀, tá a bá gborí wọlé tó bá yọwọ́, ẹ jẹ́ ká sanwó bàbá onílé o. Má lọ fi owó ẹ̀ sanwó fairly used phone tó fẹ́ rà.
Gbogbo káṣí ṣe ná, káṣí ṣe ná, àmì sọ pé owó ilé àjọ ń bẹ.
Bóyá ń kọ́ bí.
Nǹkan 500.
Àwọn ṣáà ní gbowó bí tá à ń lọ ìlú ṣe fún mi 500.
Ń bọ̀.
Jẹ́ ìwé tí mo owó sí. Tí mo yìí ti pa. Jẹ́ ìwé mi tó ń tọ́jú owó sí. Abọ́ méjì ń kọ́ bí.
Oga, come here, come here, come here. What's up? See, abeg, I no understand this place. This place na real fuck up. Imagine na, eh? And you know the kind level wey I dey na. See my wedding na, e go soon reach. I no like this place, so me I go waka o.
Wait, me I no dey as I dey so. Na here I go stay, where I go see my market this night. See this useless one dey even dey follow talk. I say go dey do like craze person. But na here me I go stay, where I go see my market.
You go stay here?
I go stay o.
Ah, if me I waka for street, I go get better gist o. Even if I sit down for house sef, I go see till day break. All these ones, like, they be bad market.
Forget. Me I go see correct this night.
Okay, me I dey leg am o.
Okay, Obi.
You dey cash, abi?
You catch am.
All right, yeah. Bye.
I've traveled all over the world to chill. I've never seen a girl like this before. You dey killing me slow, and the dance you dey do too sweet. Got a girl too bad, oh, sexy lady too bad, oh. This kind of dance you dey do, I don't know. Say which kind of dance, yeah, you dey do for me, I don't know. Ha, see, see, say which kind of dance, yeah, you dey do. Say this kind of dance you dey do like say you dey do juju. Say this kind of dance you dey do like say you dey make me mad, oh. Say this kind of dance you dey do like say you dey make me crazy, oh. Say baby, what dance you dey do, Azonto. Say this kind of dance you dey do for make me crazy, Azonto. Say this kind of dance you dey do, they make man crazy, Azonto. Say this kind of dance you dey do too sweet for man, Azonto. Ah, say baby dance yo, Kejijo, ah, Kejijo, baby dance yo, Kejijo, ah, Kejijo, oh yeah, dance yo, Kejijo, ah, Kejijo, baby dance Kẹjíjó, ah, kẹjíjó, ah, to the verse two, and the time is 2:15. Say the girl say make you go gentle. She dey ask if I go chop banku, ah, I go chop banku. My man say I go chop banku. With the way you dey do your sexy wine, why I no go chop banku? Ah, go on it, baby just go on it, ah, go so okay, go so okay, ah, go on it, baby just go on it, ah, go so okay. Yeah, which kind of dance, yeah, you dey do? Say this kind of dance, you dey do like say you dey do juju. Say this kind of dance, you dey do like say you dey make me mad, oh. Say this kind of dance, you dey do like say you dey make me crazy, oh.
Baby, yeah, you dey baff alone?
Yes, na you wan baff?
Ah, you no come call me. You no know say baff alone go die alone.
You wan baff? Come now.
Okay. Make you baff, eh? Well, I go come join you. Baff.
Okay.
Baby.
Wetin happen?
Ó tilẹ̀kùn yín dáadáa.
Mi tilẹ̀kùn. Ẹ lọ tì í.
Jẹ́ kí n já mọ́.
Ah, my baby. Ọmọ ìdá. Ẹ gbà mí. Ah, ṣé mo ti ẹ̀yà wèrè ní mi kó sáré ibi tí mo kókó kọ́ mi sí rè náà? Ah, ẹ gbà mí. iPad, fóònù púpọ̀, gbogbo ẹ̀. Owó yé ọmọdé ti kó mi pa lẹ́kọ̀ọ́ lè náà.
Yá yá yá, ẹ̀ka ṣàjọ ṣàjọ.
Èló ní tiẹ̀?
16,500. Èló ni?
Kánà.
Ó ṣáà ti kà, èló ló wà ń bẹ̀?
Èmi ò ká. Ká.
Ó dà, èló ló wà lọ́wọ́ Fọláwẹ̀?
₦5,000.
Fọláwẹ̀. Ládùúgbò ṣe tó tó lánàá 5,000.
Wo, mi ò ṣàlàyé gbogbo ilé dérí tí mo kàn rántí bí ṣe ń jó dà pé ₦1,000 kan kó sínú àyà mi.
Bá mi gbà lọ́wọ́ ẹ̀ jọ. Ó jẹ́ six àbí?
Ẹ ó jẹ́ six.
Ó dẹ̀ ṣe lè gbọ́n àwọn nǹkan mi tó bá ní ọgbọ̀n mi lè fún.
Fọláwẹ̀. Nàìjíríà ti dáa gan-an tó ń fi lè ṣe ₦1,000 odidi tó fẹsẹ̀ rìn tó fi lè rìn wọ àárín cleavage ẹ̀ tó dẹ̀ wẹ̀ lánàá nígbà tá a dé tó tún ti jí láàárọ̀ tó ti wẹ̀ tó bá tú ìró yìí mẹ́wàá gbọ́dọ̀ wà ní etí pàǹtẹ̀.
Òṣì ni màmá sọ.
Kẹ́nìbọ̀dì má sin owó o, ẹ mọ̀ pé owó lé là ń wà.
Hello.
Hello.
Ta lélẹ̀?
Yínká Peters lórúkọ mi ń jẹ́. Ẹ èmi ni mo ní pepper soup joint tẹ wá lánàá yẹn.
Oh, Àǹtí Bàmbà.
No problem, no problem. Ẹ báwo ni ṣe wà òkè? Ah, wo kí n má parọ́ fún yín, ijó tẹ jó lánàá yẹn wù mí o, inú mi máa dùn o. Ah, wo sórí láàárọ̀ yìí àwọn customers mi kan tún ti wá bá mi bí láàárọ̀ yìí tó ń sọ fún mi pé àwọn fẹ́ káwọn ọmọ yẹn tún wá bí o, pé tẹ̀yìn bá wá bí làwọn gan máa máa wá bí.
Àmọ́ bóyá máa wá o. Ṣé kò sí? Azonto babes. Bóyá máa dé Ghana kẹtórí wọn wá, ibẹ̀ ni Azonto ti jáde. Àǹtí àwa ò kí ń ṣe dáńsà o, àwa kàn ṣe fàájì lánàá ni. Àdìdì agbórinta láìka dẹ̀ bẹ̀rẹ̀ sí ń jó yíyan dẹ̀ ń twist and turn, àwọn guys dẹ̀ dìde wọ́n fi pé àwa òkè wọ́n dẹ̀ ná wa lówó, which we appreciated. Ẹ̀hẹ́n. So kò yé mi o.
Ah, ẹ wo mo fẹ́ kẹ́ máa wá bí, as a matter of fact gan tẹ́ bá wá bí odindi table kan báyìí ni màá máa fún yín. Èmi gan ò máa gẹ tábà ní ká fowó sí mi máa ń kakú mọ̀ pé business là ń ṣe.
Ah, ok, àtọwọ́ bá ti máa yọ kò sí wàhálà. So máa pè é padà, ẹ ṣe.
Kí ló ṣe?
Ah, ó rántí lady tó ní báà yẹn Lánàá lédi tó sanra báyìí tó dúró tó ní pé kó fún wa ní drinks sí Ẹ tó gba nọ́mbà mi, ó bá pè mí, ó ní pé ẹ àbúrò bá ṣe jó gan lánàá yẹn tó ń ná wa lówó, táwọn guys yẹn orí wọn yí, wọn spin, wọn ti ń pera wọn pò ń pé à ṣáwọn Azonto babes máa wá lé mi.
Tó tún fún wa lẹ́xtra. Azonto babes.
Mo ní Azonto babes. Ṣáwọn àjọ ọmọ Ghana ni.
Tí àwọn àti ẹ̀wà jó ní jó ni.
Ló bá ṣàní kájọ ká máa wá pé wọ́n kàn máa fún wa ní table àkọ́ wa ń bẹ́, kì í ṣe pé a máa gorí stage, pé ká kọ̀ wá sódà àwọn guys á lè máa wà attracted, máa wá síbẹ̀ tó bá ti gbọ́ pé fine girls ń bọ̀, wọ́n ń jó, wọ́n ń rèdí and all that. Ẹ jẹ́ kí n bá àwọn ọ̀rẹ́ mi sọ nǹkan tó bá dẹ̀ sọ, máa get back sí i.
Ẹ kí ni wọ́n wá fẹ́ o?
Ṣé èyí ò rí pàdé ẹ̀ tiwa ilé ni ò ti níyì ẹ̀ rí bó ṣe pọ́n wá lé ń ta ẹ̀ ránà ni.
Orí pé a di star lánàá yẹn.
Ọmọ, jẹ́ ká sọ di iṣẹ́ olówó máa yọ ń bẹ̀ pọ́n máa fún wa lówó, pọ́n gan fúnra wọn lè fún wa lówó. Tẹ́mi bá dé, tí bá fún wọn, tí bá mú one step, tí bá lọ báyìí one one, tí lè dọ̀bulẹ̀, kí n tún gbọ́yàn sí wọn lẹ́nu. Tí wọ́n bá wá ṣe yẹn.
Kí ni kí wọ́n ṣe yẹn? Jẹ́ kí èmi fa etí gí sí i.
Àfẹ́tì.
Wọ́n fi yọ sí.
Gẹ́ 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 onílé problem.
Ẹ ní yọ mí, èmi kan wá máa ń gè. Máa ń gè, máa ń gè. Àwa sọ iṣẹ́. Azonto babes. Àwa sọ iṣẹ́. Azonto babes.
Oya, Azonto babes.
Madam, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Ẹ ṣé, àdúpẹ́.
Ọlọ́run jẹ́ ká rí rẹ̀ mọ́ o.
Àmín.
Ọlọ́run á dẹ̀ fún yín ní okun àti agbára.
Àmín, àmín, àmín.
Ẹ pẹ̀lẹ́, ṣe gbọ́.
Ẹ ṣé.
Ṣé wàá rí i gẹ́gẹ́ bí ẹ ṣe rí mi lénìí? Mi ò fẹ́ kẹ́ rí mi bí ọlọ́pàá o. Mo fẹ́ kẹ́ rí mi bí ọ̀rẹ́ yín, bí àbúrò yín. Ṣé rí i, ní abẹ́ òfin, ẹ̀yin náà mọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà.
Láì jìyà, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
No sinner will go unpunished. Ìdí nìyí tí mo fi wá láti jẹ́ wípé kémi àti yín kí a fi ọwọ́ sowọ́pọ̀ nínú investigation tí mo wá ṣe. Ẹ ṣé, màá fẹ́ kẹ́ ṣàlàyé fún mi bóyá ẹ mọ̀ wípé ọkọ yín àti ẹnikẹ́ni wọ́n jọ ní gbólóhùn asọ̀, bóyá ní inú ilé ń bí ni o, níbi iṣẹ́ wọn, àbí alábàágbé, àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Màá fẹ́ kẹ́ ṣàlàyé fún mi.
Ọkọ mi ò kí ń ṣe oníwàhálà. Jẹ́jẹ́ ló máa ń lọ. Business tó ń ṣe kò fààyè gbà kéèyàn jẹ́ lówó débi tó máa sinwó tíjà máa fi wá ṣẹlẹ̀. Mi ò rò bẹ́ẹ̀.
Ó dáa. Nítorí èmi náà ti lọ sí ibi iṣẹ́ olóògbé, mo dẹ̀ ti fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò. Àmọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ tọkọtaya, mo fẹ́ kẹ́ ṣàlàyé fún mi bóyá ó tiẹ̀ ní nǹkan kan àbí méjì tí olóògbé ti ṣàlàyé fún yín, bóyá àwọn àti ẹnìkan jọ ń ṣe, wọ́n jọ ń fa nǹkan kan, àbí bóyá nǹkan tiẹ̀ threaten wọn lórí ọ̀rọ̀ business àbí nǹkan kan.
Àpẹẹrẹ kan ṣoṣo tí mo kàn rí ni pé ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, nínú mọ́tò ẹ̀, gbogbo èmi làwọn phones ẹ̀ àti iPad ẹ̀ àti gbogbo àwọn contact ẹ̀, gbogbo àwọn ẹ mọ̀, àrí anything nínú mọ́tò.
Ẹ mí pé ẹ rí gbogbo fóònù, iPad, àwọn nǹkan tó fi ń contact àwọn èèyàn.
Àrí kankan.
Ó dáa. Ẹ jọ̀ọ́ mà, ǹjẹ́ lè fún mi ní pin àwọn phones yẹn, àwọn BlackBerry phones ẹni wọ́n ní? Ṣé mo lè rí pin ẹ̀?
Ah, mo lè ṣe yẹn fún yín.
Àti kẹ́ dẹ̀ describe the kind of iPad, àwọn other things ẹni wọ́n tún ẹ̀ tún rí níjọ́ yẹn náà.
Pad. Gbogbo ẹ̀ ni mo mọ̀, gbogbo ẹ̀ ni mo mọ̀.
Okay, ẹ jẹ́ ká dáwọ́ dúró nísìnyí náà, bóyá kẹ́ ní kí ọmọ fún yín ní drink. A dẹ̀ tún máa bá investigation wa lọ.
Ẹ ṣé gan-an.
Àmọ́ kẹ́ fún mi ní àwọn pins yẹn wà important.
Máa fún yín.
Ó ti yá wèrè, nǹkan bá fojú ẹ̀ rí mi ìwò, ẹ̀mí ò ní gbé rárá.
Ẹ dẹ̀ ní sùúrù, kí ló dé ṣe báyìí náà? Ẹ calm down, ṣe fẹ́ kí madam máa gbọ́ gbogbo nǹkan tá a sọ ní.
Madam òsì wo? Kọ́ yá gbọ́ tó bá ibi tí ó dàgbà kọ́ gbọ́ ní ìró ẹ̀ kọ́ gbọ́ o.
Kí ló fariwo? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ sọ bí dọjà? Kí ló tẹ pariwo bí asín?
Madam, ẹ̀yin la fẹ́ rí. Ẹ jọ, kí la ṣe fún yín tẹ́ fẹ́ gbàjẹ́ lẹ́nu wa?
Gbàjẹ́ lẹ́nu yín?
Bẹ́ẹ̀ni.
Bíi báwo?
Ẹ jọ, àwọn tẹlẹ kó wa kó a máa jójó òṣì. Wọn ò jẹ́ àrí kọ́sítọ́mà, wọn ò jẹ́ àtàmọ́. Ijó òṣì ló ń jó kiri, ṣé ijó lọ́wọ́ jó bí àbí kíní la fi ń ṣe? Ask am o.
Ẹ gbà mí. Ṣé tí bá kó èèyàn wá, kí ni tiyín bẹ̀? Ẹ̀kọ́ dín kókó ṣẹ́jú alágbàdo ni. Tí bá lọ kó yàn wá, ṣe ilé ìyá alájà yín ni mo kó wọn lọ ni àbí ilé ìyá alájà yín ni mo kó wọn wá? Kí ni tiyín bẹ̀?
Madam, àwọn ògbésẹ́ mi lọ́fẹ̀ẹ́ wà ń sanwó o, à ń sanwó. Àbí we no dey pay you ni?
Ah, dey pay o.
Ṣé sórí yín ò gbálẹ̀? Ẹ̀ ń sanwó. Ṣé ẹ̀ ń sanwó fẹ̀mí ni?
Bẹ́ẹ̀ lọ manager, ẹ bẹ́ẹ̀ lọ
manager. Why you dey We dey pay you, you know say we dey pay you. Why you dey pretend now? Why you dey pretend?
Èmi lẹ manager ń gbọ́.
Madam, mo kàn wò pé àwọn tiwa náà nípa àtijọ́ wà tipẹ́tipẹ́ torí pọ́dọ̀ wa lọ ti yán zù. Wọ́n kọ̀ dẹ̀ máa wá bá mi pé o ṣé bàbá o, I show appreciation. Nǹkan tẹ́mi kọ̀ wò náà nìyẹn.
God go punish you. Ayé rẹ̀ ní dání.
Ẹ jọ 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 jọ. Aláìní tìjú ni ẹ. Nǹkan tó máa lé ẹ kúrò bí òun ló ṣẹ̀ṣẹ̀ ni. Àbọ̀ abálọ̀ rẹ̀. Ẹ̀yin fira yín wé àwọn ọmọ tí mo kó wá síbí. Ṣé ìyàtọ̀ sínú fáìlì àti fàlí ni? Ẹ̀yin ewo bẹ́ẹ̀ ń ṣe rí ráhùn ráhùn. Ẹ̀yin ewo àwọn ọmọ yẹn. Èyí tó pupa ní wọn ṣe ló pupa báláwo. Èyí tó dúdú tó sígbọlẹ̀ látòkè ló ti ga délẹ̀. Ìwọ wo nǹkan tí wọ́n wọ̀. Ìyá ò bá bàbá tán. Àwa wí tó ń fi rẹ̀ wá àwọn ọmọ yẹn. Láyélájí ẹ̀ má bàa mi sọ nǹkan tó sọ yẹn mọ́. Ṣé wàá fẹ́ gbọ́ o? Èmi lèmi sì níbí. Èmi sì lọ ga bí. Àbí ṣé ǹgbà tẹ́ wá pariwo ṣe èmi jọ máa ṣe tẹ́lẹ̀ fíltà ni? Ṣé wàá fẹ́ gbọ́? Mi ò fẹ́ rí yín bí mọ́. Láti èmi ìlọ mi ò fẹ́ rí ẹsẹ̀ yín bí mọ́. Ó yẹ bọ́tà.
Ká jáde.
Ẹ bọ́tà.
Ọ̀rọ̀ bó ṣì ẹ tó lọ.
Ọjọ́ jàlajàla. Mo bí yẹn ṣe rìn. Agùnmánìyè. Àgbáwo tó fọṣẹ mọ́ mi.
Iṣẹ́ yìí ti wá ẹ́ ibi tó máa sanwó fún ẹ wá fi jóòṣì, ẹ wá fi jóòṣì iṣẹ́ ìkẹlù eléyìí ẹ wá gbẹjọ wèrè. And you come dey use your to dey call me say my teeth e no clean, my armpit e no clean.
Ṣó sọ bẹ́ẹ̀ ni?
Come here.
Aunty, ẹ jọ̀ọ́, aunty, please.
If I chook you, you go dey see heaven.
Ah,
you understand? You na you dey call me grandma that day. No, where I don give my customer, I don cook am. Where I come say
Oh. Hey! Na you dey tell my friend say she dey smell abi?
No ma, no ma.
Your mama dey craze. Shine your eyes. As we be so, we know say we are ashawo.
Yes.
But we clean pass your mama.
Yes.
You say you dey smell. As you dey so, dey smell like dead body.
Yes.
Like uncle, you know say be a woman.
Yes, We dey smell.
Shut up! Yes. I go break if you talk.
Hey, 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 hey.
Who be this now? Who be this now?
Kí ló ṣẹlẹ̀?
Your papa. I wan die for them, God punish. Ekwensu kiss ye. Chineke kpọkwa gị ọkụ ebe a.
Ṣé orí ẹ?
Mechie ọnụ.
Kí ló ń wọ́n rí orí
ẹ? Jẹ́ ẹ ọ̀rùn dúró. Ìwà títa ni.
Ìyá tèmi.
Ìta yìí ti àwọn wà yìí.
Ní dàrú.
Orí ẹ̀ ti Lọ́gbọ́ àwọn ta ni.
Ó yẹ kó sílẹ̀ kó sílẹ̀.
Sí.
Máa kú ẹ̀ dànù.
Ẹ ẹ tí wọ́n bínú ẹni kú o. Tí wọ́n bínú ẹni kú o. Ó yẹ máa kó sílẹ̀, ó yẹ máa kó sílẹ̀.
Your mama, mama, your papa, all of them dey craze, they dey mad.
My mama dey craze.
Who born you? Mechie ọnụ, eke wu. Ekwensu kiss ye gị. Wetin you go do? Wetin you go do?
Hey, oya.
Ah! Yes, yes,
Ẹ kó sílẹ̀ jọ. Ẹ kó sílẹ̀ jọ.
Mommy.
Ẹ kó sílẹ̀ jọ.
Mommy.
Máa fọ́ ẹsẹ̀. Ẹ kó sílẹ̀.
Ẹ lọ.
Olóṣì.
Aṣẹ́wó.
Yes. You go come again.
Go, go.
Olóṣì aṣẹ́wó.
Okay.
Ní ìbá tó ń fẹ́.
Go come again.
Aṣẹ́wó.
We go catch your mama. Yes. If dem born you well, make you come. Aṣẹ́wó. We are ready for you. Come. Yes.
Bóun ni mo ṣáà ti ń bẹ̀ láti nǹkan ẹ, mo ní kó jọ, kó má bínú, kó dáríjì mi.
Kí mi dáríjì ẹ? Ha, o ti gbàgbé ijọ́ ta dàrú, o ti gbàgbé nǹkan tó ṣẹlẹ̀. Ìbọn ló máa fi lé mi kúrò nílé yìí. O gbàgbé yẹn jọ.
Ah, ah.
Sọ nǹkan tó fẹ́ sọ.
Wo sórí, mo kọ́ alẹ̀ mọ́ ẹ lọ́jọ́ yẹn lásán ni. Gbà bẹ́ẹ̀. Ah, ṣé ipá tá pa ọ̀gbẹ̀rì, ṣé a lè pọ́ máa wo bẹ́ẹ̀ ni?
Ẹ ẹ̀yin kódà ẹ pọ́n máa wo, ẹ pawó fún rẹ̀.
Ìrọ̀ iṣu kọ̀ wá lọ́jọ́ yẹn ni, iṣu dẹ̀ ti bá títí ẹ lọ. Ó dà wọ́gbọ́n o. Ṣé tí èmi àti ò bá ṣe business, ṣé mi kì í fún ẹ lówó ni? Mo máa ń fún ẹ. Ó jẹ́ ká gbàgbé yẹn, ó ti wá, ó ti lọ nìyẹn. Sórí, mo ní business kan tí mo fẹ́ fún ẹ. Gbà bẹ́ẹ̀, ẹrù ńlá dẹ̀ ni, ẹrù tó jowó ẹ lọ.
Ẹ mi ṣe business o. Ok, torí business ló ṣe tàn mí wá pé ká lè parí ìjà, ká tún ṣe lè máa ṣe business lọ. Kò possible, èmi àti ẹ kò possible.
Báwo ló ṣe ń ṣe báyìí? A ní mo sọ fún ẹ pé kó jẹ́ ká gbàgbé tàtẹ́ wa. Sórí, jẹ́ kí n sọ kọ̀kọ́ fún ẹ. Sórí iṣẹ́ tí mò ń sọ ń pẹ́ yìí, ẹja ńlá ni tí wọ́n kékeré ò lè gbé.
A ní mi ì ṣe, mi ò ṣe àṣé bí mo mọ̀ ẹ́.
Ó dà, tó bá bá mi ṣe, máa fún ẹ ní ₦1 million.
Ìwọ, 1 million?
Máa fún ẹ.
Sọ̀rọ̀ mi jàre. Ok, on one condition. Wàá kọ́ fi half payment account mi.
Condition? Ó dà, máa fún ẹ.
Máa fọwọ́ ara mi gbà.
Máa fún ẹ.
Ẹ ọ̀gá mi ti
Torí tó bá bá mi ṣe, máa fún ẹ ní ₦1 million.
Ìwọ, 1 million.
Ẹ.
Dáàbò bàbá. Bàbá. Ẹ jọ̀ọ́, jẹ́ sáré rí i.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá, ẹ jẹ́ sáré rí i.
Ah, kí ló ṣẹlẹ̀?
Bàbá pọ́n jù báyìí lọ pọ̀.
Sórí, jẹ́ kí n sọ nǹkan fún nǹkan tó bá ṣẹlẹ̀ ní kò sọ. Ó ti yẹ. Ah, ọmọ complain lòun náà.
Òun ti jẹ́jú ayé náà.
Ẹ kò di fa, ó dẹ̀ ti wá, dẹ̀ ti yanjú ẹ̀ nìyẹn. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ok, tẹ́ bá ní kí n sọ, ẹ driver babaláyé ló gbéṣẹ́ kan wá. Àmọ́ ní 30% lówó tó.
Ah, ṣó pọ̀ tó yẹn ni?
Ojú bẹ́ẹ̀ yẹn lọ. 10M, 10M, ó ní every Wednesday ní 4 o'clock máa gbéṣẹ́ yẹn jáde.
Ẹ tí bá gẹ̀ẹ́tẹ̀, nǹkan tó ń tra láti sọ ni pé ẹ ó ní ó jẹ́ kó yé ẹ pé 4 o'clock ní wọ́n máa ń gba ibi tí wọ́n máa ń gbà kọjá, wọ́n dẹ̀ máa gbé 10 million kọjá mẹ́.
Wọ́n máa ń gbà ẹ̀.
Ẹ ẹ sórí ẹ, iṣẹ́ kan tí kọ́kọ́ wà nílẹ̀ kó tó di pé wọ́n wọlé.
Confirm ni.
Ó ti yẹ òun gan ni mò ń bá ìyá yín sọ. Ó yẹ sórí iṣẹ́ tó wà nílẹ̀ yẹn, ẹ̀ẹ̀kan péré ni ò máa wá. Tó bá dẹ̀ ti wá bẹ́ẹ̀ yẹn, gbẹ́mú ní tábà tètè gbà. Sórí eléyìí, ọjọ́ Wednesday Wednesday ló máa ń gbówó yẹn kọjá. Ẹ a lè má mi tọ̀ tọ̀sẹ̀ yìí, bó tó bá di lọ́sẹ̀ tó ń bọ̀, wọ́n ti gbàlejò torí pé àwa la lówó, owó wa náà ń gbé kiri. Bọ́ jẹ́ ká fún wọn ní tọ̀sẹ̀ yìí nígbà tá a yá wọn pé kán ṣe kájọ, àwọn àgbà padà lọ́sẹ̀ tó ń bọ̀. Bọ́ sórí títí tí mò ń bóun sọ, ẹ̀ẹ̀kan péré ni já ṣe yẹn náà, ó ti yẹ.
Bàbá, owó dátà ni.
Ok, fọ́tò ẹ̀ àti mọ́tò ẹ̀. Ok. Ẹ.
Ẹ má ju ta ju ta.
Wo, tí kankan bá fi lè fọ́nà ní gbogbo wèrè máa ṣe fún ibi lẹ́nu rárá ju gómìnà máa ṣe wèrè fún ibi ìbàlẹ̀ ni àbí wọn lò sí.
Ẹ má jọ ẹjọ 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 ju kí ní sọ̀hún. Àbáyé kíní ẹ ṣiṣẹ́ wẹ̀.
Madam, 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 ẹ jẹ́ kó ṣiṣẹ́ wọn náà, torí wọn náà wá látòkè ní kí jẹ́ pé àrùn ara wa. Ẹ jọ̀ọ́, tó Ọlọ́run, jẹ́ kó ṣiṣẹ́ wọn.
Torítorí lẹ máa ń kẹ́rù àbí? Kò sí wàhálà.
Ìwé wà lápò mi ní bí fọkàn ẹ balẹ̀ kò séwu.
Ẹ bá níwèé kó aṣá ń bẹ̀yìn, à ń bẹ̀yìn, aṣá ń bẹ̀yìn.
À ń bẹ̀.
Ó dùn wọ́n.
Bẹ̀ wọ́n. Ó yé mi, bẹ̀ wọ́n.
Bàbá tó rà fún yín.
Èyí mi ò fẹ́ mi ò tẹ̀lé wò.
Ẹ fún yín jẹ.
Wo mi ò ń wò wò kú wò wò kú wò ní mi ò ń wò ń wò kú wò.
Ẹ wo, ẹ máa ṣí, ẹ máa tẹ́ ni. Kúrò láyé mi ò ní kí ọ kúrò láyé bàbá.
Yes.
Wọ́n bó bá wù mí ní kó kú láyé kó wàá fáyé lẹ̀ fún mi pátápátá wàá fáyé lẹ̀ fún mi ni.
Ayé tó bẹ́ẹ̀, ẹ̀yin jọ́ lọ́hùn ni.
Wọ́n dé yìí.
Ẹ wò lójú ẹ̀mí, ẹ máa kó sínú duplex.
Ó dàbọ̀.
À ń bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa láwọn pípù yìí síta. Wọ́n ní àwọn ọkọ wa lára, wọn ò jẹ́ ká gbádùn ọkọ wa.
Wo owó mi ò bá wà láwọn ẹgbẹ́rún dákẹ́rẹ́ kò kàn yín o tẹ́gbọ́n kò kàn yín.
Èmi mo sọ ọkọ yín máa ṣàn.
Ẹ kó kí ni ìjáde ẹ lóyún kí n ṣe yẹ.
Ṣe bẹ́ẹ̀ mọ́kọ yín sáfíìsì dáadáa ni.
Kò tẹ́ nǹkan kò tẹ́ nǹkan mi.
Kí ló dé, kí ló dé, kí ló dé? Bàbá rí o, torí náà lé wa jáde nílé. Bàbá ti ṣe bó ṣe ṣe o. Àwọn gbọ́lọ́pàá tí ò ní ìbọn dání.
Bàbá, ọ̀rọ̀ tó yẹ ká ṣẹ́tù láàárín ara wa kò yẹ kẹ́ bínú tó yẹ rẹ̀ mọ́ pa kì í ṣọmọ bẹ́ẹ̀ ní gbòòrò. Ẹ bàbá, ẹ má bínú, àṣà lè jákọ̀bí yín kẹ́ni ká máa lọ sábẹ́ bíríìjì kiri.
Èmi ò bírú tí lọ mọ́ èmi kẹ̀ ọkùnrin mẹ́wàá níbí mùsùlùmí náà wà.
Bàbá, ìtòrí ẹ̀ náà lè ṣe mọ ìwà ẹni tí ò nírú ẹni ò lè mọ iye ẹni. Ṣé wàá rí, ẹ jẹ́ kí n sọ fún yín, tẹ́ bá lé wa kúrò níbí báyìí, gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́run, Banana Island là ń lọ.
Yóò bá mọ yìí. Banana kéke banana island.
Bàbá, máa wá jẹ́ kẹ́ mọ̀ pé Kí n fojú di obìnrin. Ṣé rí bàbá tẹ bá sùn kẹṣọ òun sùn?
Bẹ́ẹ̀ni.
Bàbá tẹ bá mi kẹṣọ òun. Bàbá, bàbá o, bàbá.
Ṣé ẹ rí?
Màá ní kí n dín bínú bá bí mi, màá dábìí láti ìbọ̀jọ́.
Gbogbo mi ló máa ṣe fún yàrá kíkí.
Super glue fẹ́ fi mí tẹ̀. Àgbà yìí ti ṣí. Olórí burúkú ni bàbá láńlọ́ọ̀dù yẹn. Pẹ̀lú bá ṣe bẹ́ẹ̀ tó. Tó bá ní mo ṣe gbogbo ẹ̀ sí bàbá yẹn, olórí burúkú kò wo sáìdì mi. Mo fojú ṣe, mo fara ṣe, ìwọ náà ṣe kò yà sọ́dọ̀ wa. Ó wá disgrace ó dẹrù wá síta. Ẹ́ tèmi ti rò pé from that place báyìí, a máa move sí duplex ní Lekki àbí VGC ni. Òbí táwa end up sí ọ̀dọ̀ grandma. Ọ̀dọ̀ grandma tí mi lè stand wo jẹ́ àwọn olùsínú. Èmi
Màmá ní jẹ ni, half bread is better than none.
A ní free bí báyìí, problem ẹ̀ ní irin ẹsẹ̀ wa ò ní ṣe kínní.
Ṣórí ọ̀rọ̀ tó sí ẹ lẹ́nu.
free òṣìwò la sọ àbí bí ń gbà ó ń gbá bí epo ní pé a lè free. Wo, grandma's place is the wrongest place. Ó rí bó report grandma fi ń se oúnjẹ ni.
Ẹ bó ti bíbá yìí ṣe pè wá jù ká kó máa rìn kùnrin kiri lọ. At least I'm managing bíbá ká sọ tó tọ́nà kí ó yẹ kí grandma ti big up kan ti máa lu bí i non-stick pot irú àwọn ṣáàṣù.
Ibi tá tún rò bá ti máa rówó club tá tún lọ, tá tún rọra manage báàgì pínpín tó ń fún wa lówó, àwọn òwúrọ̀ aṣáwó fọ́gò mọ́lẹ̀. Ẹ́ èmi ò dẹ̀ lè gúngò ẹnu mo níbi ìtajà kàrà. Ẹ́ kí la fẹ́ ṣe báyìí? Ẹ jẹ́ ká sọpọlọ kalẹ̀, what is the next thing to do to get us out of this mess?
Fọláwẹ̀, orí bí mo yíwò látàárọ̀, mo dẹ̀ ní way out o. Ibo ló mọ tí mo lọ lánàá?
Ń bọ̀ lọ.
Kó lè dára mo bá lọ ọ̀dọ̀ Dapsin.
Dàpsìn.
Sọ̀kan mi.
Ó kàn save wa ni, kò jẹ́ fi sáyè save your.
Òun bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ̀wọ̀ ẹ̀jẹ̀ sọ̀kan fún iṣẹ́ ọmọ burúkú ó lọ́jọ́ retí ẹ̀ náà lọ́tọ̀.
Ṣó yọ owó?
Ṣé orí nǹkan tí mo mú wá ó tún jòwó lọ. Ṣé orí ìgbà tí mo lọ sọ́dọ̀ Dapsin, ojú kan ni mo bá lọ tí mo lè ń yarí fún. Bọ́bá yẹn ń yarí tá à ń sọ̀rọ̀ tá à ń fà tá à ń fà. Ìkan náà boys ẹ̀ kan wọlé ni ó kàn mú deal kan wá ni. Deal yẹn, driver bàbá olówó yẹn kankan kankan ló gbé deal yẹn wá.
Kí ni nǹkan náà?
Ṣé orí bàbá tó ń sọ yẹn, every Wednesday 10 million ló ń gbé kọjá.
Èló ló wá lè san tó bá gbé wa báyìí sí mọ́mí?
Bẹ́ẹ̀ni sọ̀n gbé wọn gbé wọn wo ló sọ.
Ọmọ yẹn tó ń gbé kọjá ni ọmọ òtè, ọmọ yẹn tó ń gbé kọjá 10 million.
Ṣé wọn ló fẹ́ gbé obì kò yé mi? Ṣé wọn kí lè fẹ́ lọ ṣe ń bẹ̀?
Sórí bàbá yìí máa ń gbé 10 million kọjá, ó máa sórí owó tó ń pa ní Monday, Tuesday, Wednesday, ó máa gbé kọjá nírọ̀lẹ́ Wednesday yẹn, ó máa gbé lọ lé ẹ̀, á ṣe wá gbé lọ sí báǹkì ní àárọ̀ Thursday. So Wednesday yẹn làwa ti máa bèèzẹ̀ mọ́lẹ̀. But Dapsin sọ pé òun ò lè ṣiṣẹ́ yẹn ní wíìkì yìí.
Àwa lè ṣe Wednesday.
Wednesday lè.
Iṣẹ́ olè. Ó dàbí pé ata màmá ti ń kó sí yín lórí, orí yín ti bàjẹ́ méjèèjì.
Olórí burúkú lélẹ̀.
Olóṣì ni wọ́n náà, wèrè ní ẹ fẹ́ lọ́ máa jalè.
Ó gbádùn ni.
Ó ṣí eré ni. Ṣé bí la fẹ́ kú sí ni?
Fọláwẹ̀ má dọmọ ẹ̀lẹ́ lóhùn. Anything tó bá gbé wá ló máa ń lead wá sí wàhálà. Wo rí Fọláwẹ̀ ni, can't you be born again? Ó lè jọmọ ẹ̀. Can't you be born again?
Ìwọ ńkọ́?
Bẹ́ẹ̀ni òṣìṣẹ́ òkè ló mọ̀. Ta ló kọ́ bá ṣe lo bíbí? Èmi kọ́ ni. ₦5 million torí lọ gbà lọ bàbá yẹn. Ta ló kọ́ bá ṣe lo fún ẹ? Bí tọ́ ya fọ́tò lórí ẹ̀. Ta ló kọ́ bá ṣe lo Twitter, Instagram, Facebook? Òṣì nìkan ló máa rán rí mọ́.
Dá lóhùn, má dá lóhùn.
Ọ̀dẹ̀ òṣì. Ṣé o lè chat tẹ́lẹ̀ ni?
Tó bá kọ́ mi bọ́ yín ṣàtẹ̀lẹ̀ mi àkọ́ mi, gbogbo èèyàn ló ń lo bíbì.
Ẹ gbẹ́nu ẹ lọ.
Wo jọ nítorí Ọlọ́run, tí aṣẹ́wó bá dolè ọmọ ìyá kan náà ni kò tí ì sí ọkọ̀, má dá sọ̀rọ̀ wa.
Ilé dẹ̀ndẹ̀ ni.
Ọpọlọ ọpọlọ ọpọlọ.
Jẹ́ ká strategize. Báwo la ṣe máa dá bàbá yẹn mọ̀ mọ́tò wọ?
Picture bàbá yẹn àti mọ́tò ó wà lọ́wọ́ mi.
Mo sọ pé kí lọmọ yìí bá mi sọ?
Monday.
So what? Ní kò sí nǹkan ṣe kí nǹkan.
Níta fẹ́ lọ wo a fẹ́
Hello.
Ah ah, lórí ọ̀rọ̀ iná.
wo
So, ó ga ọ́.
Yes, wàá gbé wọn jáde jọ tó àwọn ọmọ ẹ̀lẹ́ tán dúró yẹn wàá slow down tó bá ti dọ́dọ̀ wọn.
5, 10.
All right.
Fẹ́ fi bẹ̀yẹn lẹ̀ bẹ̀yẹn lẹ̀.
Ó ní ìwọ náà ní.
Hello, my ladies.
Hello. Hello.
Dùbọ́.
Hello, how you doing? Hello. Báwo ni nǹkan? Gbádùn àdúgbò wa. Calm down. Calm down. Owó ẹ̀ wọlé pàpàpà, wọlé pàpàpà ní time.
O gbọ́dọ̀ tí Fáṣọlá sọ ni cashless Lagos.
Bàbá, owó yẹn dà? Kí ìṣàánú ẹ̀ ₦10 million dà? Ẹ̀hẹ́, ó wà níbí àbí? Òkú ògbọ́n nípa cashless. Òkú ògbọ́n.
Bẹ́ẹ̀ náà. ₦1,000 cash nígbà most. Or else go transfer àbí go pay you check.
Ṣíkìní.
Bí ẹ lọ́wọ́ táyà wà táyà, a máa sùn, ó máa jóná kúkúrú ni táyà dà ẹni ṣe tipẹ́. Wàá ṣe eré láyé ẹ tó bá dé ọ̀hún, wàá fi lè ṣàṣeyọrí. Wàá jóná bí kúkúrú ni.
Ìyọ̀lọ́ dáná sí báyìí, kí ló dé, kí ló ṣe?
Ló bàjẹ́ lára yín, ló jáde ẹni kí ló ṣe? Ojú yín fọ́ ni. Ẹgbẹ́ ẹgbẹ́ lọ́wọ́ kí ni kò jóná jàre. Ẹ sọ kí ló jóná wá kí ló jóná yìí? Ẹ sùn yàn báyìí. Ṣé ó kú tó ṣe lé náà? Wáyé tó ṣe lọ sí police station? Ẹni ṣé ọkùnrin yẹn ni? Ṣé ìjọba mi lè lọ sí police station? Ọlọ́pàá ò ní gbó lọ́wọ́ ẹ̀. Àwọn ẹ̀dẹ̀ máa fúnlẹ̀ tó máa lọ.
Wọ́n lè ṣe ń parọ́ mọ́ ọlọ́pàá báyìí. Àtẹ́gbẹ́tẹ̀ yìí náà bá mú yàn lọ station. Ẹ ní fọ́lọ̀ kéèsì náà. Ṣé bá fọ́lọ̀ ẹ̀ fún àwọn lọ wájú lọ sí kóòtù náà? Wọ́n lè máa ṣẹ̀wọ̀n.
Teresa ti kú. Mo ti sún Teresa.
Ìwọ ló fà á. Ìwọ ló fà á. Mo sọ fún yín, mo ní kí n má lọ máa jalè. Of all things to do, o kì í gbọ́. Mo dẹ̀ sọ, mo sọ, mo sọ, mo ní ká má lọ. Ìwọ ló pa Teresa.
Báwo mo ṣe pa? Ṣebí kò lè dá ni mo ṣe. Báwo mo ṣe pa Teresa?
Ìwọ láìdí àpé ká lọ jalè. O tún ní ká lọ tọ́ ìgàn. Mi ò dìbọn rí mú láyé mi. Mi ò dìbọn rí. Mi ò dìbọn rí. Mo dẹ̀ sọ fún ẹ.
Ṣebí kò lè
Rárá, that is what I ṣe. Láyé mi. Mi ò dìbọn rí mú láyé mi. Mi ò mọ bọ́ yín pààyàn, mi ò jalè rí.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Grandma kò sí nǹkan. Ọkọ rẹ̀
Rẹ̀ kẹ̀. Kí ló dé? Tó bá dé ní kẹ́ ẹ sọ, kí ló ń pa yín lẹ́kún? Ẹ sọ.
Mama, ẹ wo, ẹ má dà lóhùn.
Gbẹ́gbẹ́ dákẹ́. Ẹnì kẹta yín sì kú. Kí ló pa?
Alọ́jalè ni wọ́n ti dáná sí Teresa.
Mo dẹ̀ sọ o, mo sọ o. Iye Fọláwẹ̀ ni ò gbà o.
èmi, èmi, èmi.
Ìwọ ni.
Grandma mi kọ́ o.
Ewu kú wéréwéré ni. Kì í pẹ́ kú. Ẹ̀yin ọmọ yìí, amúmú wàràwàrà ni. Kì í pẹ́ dèrò ẹ̀wọ̀n. Ṣe é gbogbo ayé yín àbẹ̀rẹ̀? Òun lè tètè múre filẹ̀. Òun ló ń jẹ́ kọ́mọ ológbò já sínú iná. Ìwọ ń tiẹ̀. Ariwo táwọn tó ní ẹ̀ pa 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 kó tó di pé wọ́n jáde láyé nìyí. Òun sọ pé tiwọn ni wọ́n ń sọ. Ó wá fi orin sẹ́nu, ó sọ pé ẹ jẹ́ ráyè ṣe tèmi. Wọ́n tún gbé ẹ wá nígbà wọn kú tán pé kí n tọ́ ẹ, mo gbà tọwọ́ tẹsẹ̀. Àbí tó débi tá à ń gbé yìí, olóòórùn, orí bá kan, ó ṣe bá kan, ó wá kó rẹ̀, ó kó síta gbangba. Ó tún kó rẹ̀ síta gbangba tán, n tó ní òtó ẹ, ọ̀kánjúwà, ó lè, ó wá bẹ̀rẹ̀ sí ní lọ jalè, ẹ wá ń para yín nípa àfọ̀nàfọ̀ṣọ.
Teresa ti
Tọwọ́ mi ò tó wọ́n fi gbọ̀ngàn fà.
Ìwọ ń tiẹ̀, ọ̀rọ̀ ẹbí ọ̀rọ̀ ọmọ rogun ni. Tọ́ọ̀mù tó torí gbomi gbóná tí ò mọ̀ ọkọ̀, wọ́n ránṣẹ́ olóhùn ò mọ̀ ọkọ̀. Awítàn wọ́n sọ pé wo ò ṣe rí, ẹnìkan ló kó ẹ síbi kan. Ìyẹn tó kọ ìwọ gan ló gò lágọ̀jù. Ìwọ gan ló gò lágọ̀jù.
But what you go do for me be say you get me find better customer wey get better money. I no dey for ever me stuff o, shey you understand? So the person go come buy am for good price. So I go see money give you now. You understand level?
No lele na, but omo, you go reduce the price o. Because so that the customer go quick come quick quick.
I no dey go that level. I no dey like am. Shey na better so I go give you money better.
Lẹ́yẹ̀ bọ̀, kí ló ṣẹlẹ̀?
How you dey, boy?
No be I dey
So, as for that level now.
Obi, Excuse me.
Eh? Eh.
I go see you later.
Later things, abi?
My boys around.
Later things.
Obi!
Eh?
Obi!
Handle am well.
Okay Okay.
You understand now? You are not a learner.
Yes o. All right. Lẹ́yìn boy. Má bínú sí mi.
Àṣé kí n má bínú. Ṣé bí èèyàn ṣe ń ṣe ni wọ́n ṣe ń ṣe yẹn?
Má bínú. Ṣé orí ọjọ́ tó pè mí yẹn? Ká ní mo mọ̀ pé rose torí burúkú kan tí ò ní work ni mo bá lò. Mi ní kúkú kúrò lẹ́nà.
Well, èmi ò bínú o. Wíwá tí mo wá yìí gan-an, mo kàn ní kí wá sọ fún ẹ pé daddy ti travel.
Oh!
Ah.
Níbo ló lọ?
Canada, of course. So I'm all yours.
Congratulations! Lẹ́yìn, ọkùnrin mi sí ẹ̀gọ́.
Ah, ṣe pé dàtí a máa gbádùn ara
Kọ̀ mi ṣẹ̀ balẹ̀ ń sìn ní, a máa ráyè gbádùn ara wa gan to the fullest. I love you too.
Ah, in fact, na now we come enjoy ourselves well well.
Me too. Bẹ́ẹ̀ na, I'm happy, man. Bàbá yẹn tẹ̀ ti travel.
Eh?
Inú mi dùn gan really. Ah, ìyá gbèmí àti ẹ̀sìn ẹ̀ kò mi balẹ̀.
Tí wọ́n mọ̀ pé I will give you that. Ọ̀rẹ́ bọ̀ lẹ́yìn, mo ní ẹ̀bùn kékeré kan fún ẹ.
Eh, really?
Oh, sori laptop yìí àti BlackBerry.
Wow. Wow.
Ọ̀rẹ́ mi ó ní problem, so fẹ́ flush ẹ̀.
You're also cute and handsome.
Okay. Send me your number.
Oh. Ah, eléyìí gan ni mo ti ń expect. You want my number? Okay. 0813317. Hello.
Hello. Yeah, Lẹ́yìn ló ń sọ̀rọ̀.
Oh, Ọlálẹ́yẹ, right?
Ah, voice ẹ̀ gan wà sexy. Yeah. Please, oh, the career ní weekend yìí, ká tẹ̀ hang out now.
Èmi náà ò lè wait, ṣùgbọ́n. So, báwo ló ṣe fẹ́ jẹ́? How do we hook up?
Màá bíbí address yẹn sí yẹn sìn. Yes, màá bíbí ẹ̀ sí yẹn sìn. Ó ṣe gan ẹ̀. Thanks, love. Bye. Yes! Yeah! Yeah, yeah, c'est good. Yeah.
Gbogbogbò wongo ìtẹ̀. Azonto babes ní wọ́n kà sí. Haters for. Feel free to judge me. Make sure you are perfect. Oga. Azonto babes, you be my personal person. Oya go down low, go down low, na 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 na.
Báwo ni Fọláwẹ̀?
Well, okay.
O rántí ojú yìí o.
Ojú náà jọ, okay, mo mọ ojú yìí.
Báyọ̀ ló wà wájú ẹ̀. Báyọ̀ Balógun. Tá ìjọ wà ní Devon Hotel a few weeks ago.
Oh, okay. Báwo ni?
Ah, dáadáa ni.
Ó dẹ̀ ṣe ọjọ́.
No, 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 no. Kò tọ́pẹ́, my dear. Nínú ọ̀nà kò sára owó náà. Spend the money. Owó ò ṣe jẹ. Kí n má gbà ẹ́ lákòókò. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní tọkàn bá ròkun tó bá rọ̀ṣà á fàbọ̀fẹ́ lébùté. Yeah. Mo lówó. Yes, mo ní owó. Kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ tágbára mi ò ká. Bọ̀ kí ni ká ti gbọ́ Fọláwẹ̀ bí mo ṣe tó yìí? A whole me, Báyọ̀ Balógun. Níyàwó lé.
O ò níyàwó lé, ṣé fẹ́ máa bread mi nìyẹn?
No, not at all. Kí ni fẹ́ fi yẹn ṣe? Mi ò lè tán ẹ̀. Bó ṣe rí mo sọ fún ẹ yẹn. Listen, my dear, nǹkan mẹ́ta lọkùnrin torí ẹ̀ bá pé ló máa wá lára obìnrin. Ìkíní, ìwà. Ìkejì, ẹwà. Ṣé wàá rí kẹta yẹn? Ó ṣe kókó, ó ṣe pàtàkì. Tí yóò bá sínú relationship àbí marriage láàrin ọkọ láyà, ó máa ń fọ́ o. Ìyẹn ni kóbìnrin mèrè ṣe. Which tó mọ̀ ọ́ ṣe.
Ṣé
Ó ti fi tọ́ mi lẹ́nu wò ní, mo mọ nǹkan tí mò ń sọ. So, my dear, tí o bá mind láti jẹ́ ìyàwó mi, mo ṣe tán, nǹkan tó bá ń fẹ́ máa ṣe fún ẹ. Name it, máa ṣe fún ẹ.
Kí n jẹ́ ìyàwó fún ẹ?
Kí ló tún rò? Ah, no, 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 má ro nǹkan kan.
Báyọ̀.
Ah, má ro. Wọ́n ní ìgbóná gbòòrò lájọ pọ̀lọ́ tó bá tuntun máa ń yí ni.
Báyọ̀, mi ò rò ó. Ó wà very comfortable, ó wà, I'm okay, mo ti gbà á.
O ti gbọ́.
Ẹ.
Má jẹ́ kí n ọtí bá máa ó ní mi máa ń ṣòro pé mo happy, happiness mi máa ń ṣe má yẹ kí n ṣe because àdúgbò yìí àwọn èèyàn dàgbà, àwọn èèyàn ń wò mí jù. But màá gbé lọ́la. Nǹkan tó bá fẹ́, tó bá fẹ́ rà, tó bá fẹ́ ṣe, màá gbé jáde wà lọ get ẹ̀. But before ọ̀la yẹn, fún mi ní. Yeah, má bínú pé lè kéré, kò fi load card sórí aago ẹ̀.
Kí n fi ra recharge card.
Yeah. Ẹni tí n bá mọ̀, mi ì fẹ́ kó máa sọ pé ẹ̀hún fẹ́ pè mí, kò sí card lórí aago mi, ì fẹ́ rẹ̀, ṣùgbọ́n díẹ̀. Yeah, dear.
Bẹ́rù bá mọ̀nú roni, àdúpẹ́. Bẹ́rù bá mọ̀nú roni, àdúpẹ́. Come on, babes. Bàbá ò ṣe. Adúní, Ọlọ́run ti bless wa. Ọlọ́run ti yà wá lẹ́nu. Ah! Òrówó ni. Òrówó ni sọ̀rọ̀ Adúní. Ah ah.
Ó dà, ta ló fún ẹ lówó?
Báyọ̀ ló fún mi lówó, ó lóun ti gbé mi rí sometime ago, mi rí lè rántí ẹ̀ náà wọ́. Mo já fọpọlọ gbé. Wo bọ̀bọ̀ ìfẹ́ fẹ́ mi. Ó rántí gbogbo eré tá a ṣe. Ọmọ, èmi náà ya ọmọ, ó fún mi ₦200,000 fún recharge card.
Wọ́n ṣe.
Wúwú náà, ó yẹ kí inú ẹ̀ dùn. Adúní, ṣé inú ẹ̀ ò dùn ni? Kí ló ṣe ẹ̀ náà? Cheer up now. Ṣé torí Teresa tó kú? Teresa tí kú ti lọ. Life goes on. Ọlọ́run dẹ̀ rí, ó gbé kó wọn wá. Ọlọ́run dẹ̀ ti dáríjì wá. Torí ẹ̀ ló ṣe gbéyàn tó máa tún ayé wa ṣe, ló ṣe gbé ẹni tó fún mi lówó yìí, ló ṣe gbé wa bá wa. Hey, this is the time tó máa kúrò nù yìí now. Be happy.
Ṣé Ọlọ́run ní ká máa ṣe lọ? Gbogbo ìgbé ayé yìí, èmi ò bẹ́ síbẹ̀ o. Ah, mo ti kúrò ńbẹ̀ pátápátá, ìgbé ayé tuntun ni mo fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Yes, I want to start all over again. Gbogbo ètò ìsọ yìí, ìbẹ̀ lọ́wọ́ sí. Mo lè ti ń pe boyfriend mi, èmi àti ẹ̀, àti ń ṣe midnight call, àti ń bára wa sọ̀rọ̀.
Tani? Tani?
Ta ló tún fẹ́ jẹ́? Sọjí, of course.
Àdùnní.
Ẹ̀ẹ́n.
Ó kàn máa ń pa mí lẹ́rìn. Mo ti rò bọ́rọ̀ gidi ló fẹ́ sọ. Sọjí of all people. Àánú ẹ̀ ṣe mí, ọlọ́mọ yẹn kò fi àjẹrà ẹ̀. Ṣé Sọjí ó tó ẹrù ara tiẹ̀ gbé débi tó máa gbé tiẹ̀? Ẹ elébébí náṣùkú. Àánú ẹ̀ ṣe mí. Wo babes, ó rí gbogbo ìyà tá a jẹ. Kó ra hán ilé mu. Sórí Báyọ̀ tó wà mí wáyé, bí mo ṣe ń wò, ó máa ní àwọn ọ̀rẹ́ big boys. Jẹ́ kí èmi àti ẹjọ́ lọ bá kó introduce ẹ sí kan náà wọn, káyé ẹ lè change, ká kúrò nù yìí.
Ó ṣe. Ó ṣe gan, èmi ò ṣe mọ́sẹ̀. Mo mọ Sọjí dẹ̀ mọ̀ mi dáadáa, àmọ́wọ́ra wa. Ẹni tí mo ti mọ̀ lọ́sàn-án mi ní láti gbéná wojú ẹ̀ lóru, jẹ́ n padà síbi tí mo ti ń bọ̀. Ẹ̀ṣọ́ ráwọn boyfriends yẹn, dì wọ́n mú.
Ó ń bínú sówó.
Be free to join Baba Next Company.
Ọlọ́run ẹ̀kọ́ owó sá fún mi.
Gbogbogbò
Whatever.
Azonto babes ní wọ́n kà sí. Haters for. Feel free to judge me. Make sure you are perfect. Oga. Azonto babes, you be my personal person. Oya go down low, go down low, na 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 na. See, Azonto babes, you be my personal Lele na, azonto ńlá, azonto azonto ńlá, tura lele na, azonto base, wọ́n ti délé ná, is hotter than fire, sisi wetin you carry, wọ́n ti délé ná, is hotter than fire, Àdùnní wetin you carry, dídí àyíkọ́, ò gbọ́dọ̀ jù sílẹ̀, mi ò ní lè lọlé mọ́.
Yeah. What's up? I'm outside. Yeah, mo answer. Okay, waiting.
Azonto ńlá, yàyàyà azonto ńlá. Azonto base, azonto, my personal person, personal person.
Fumi, right?
Lale.
Yeah, that's my name now. How you doing? So let's start moving out to the club now. Is this your friend? Hello.
Yeah.
Hi, what's up?
Mr. Leye, right?
Yes, yeah. How you doing?
I'm good.
Yeah, fine. So let's start moving to the club.
You're under arrest.
What's going on here? Kí ló ṣẹlẹ̀?
You're under arrest.
What have I done? Kí ló ṣẹlẹ̀?
Shut your mouth and just move.
Move it!
For what?
Move it, man. Move now!
What have I done now?
Ṣoré mi tí mò ń wẹ̀, mi ò kí ń bẹ̀yàn láti sọ̀rọ̀. Mo máa ń fọ́ sọ̀rọ̀ jáde lẹ́nu èèyàn ni. But if you're ready to cooperate, kò ní sí wàhálà. Àmọ́ tó bá ṣe rádaràda, ààrẹ akọ. Are you ready to cooperate or not?
I'm ready to cooperate, sir. I'm ready.
Good. Ta ló rán ẹ kó lọ pa Kúnlé Akínbíyì?
Kúnlé Akínbíyì. Ah, ẹnì kankan ọ̀rọ̀ mi, sir.
Ẹnì kankan rán ẹ, ó lọ dáṣẹ́ yẹn jẹ́ fúnra ẹni.
Ẹ tẹ̀ sọ yìí. Mo pààyàn rí ẹjọ́ sọ, mo pààyàn rí ẹjọ́. Ẹjọ́ ẹ sá.
Ó pààyàn rí. Eléyìí lọ́la kọ́kọ́ yẹ.
Ẹjọ́ ìbámu fò mí kí dáàdì mi.
Will you shut your mouth? Dádì ẹ̀ kọ́, mọ́mí ẹni. Cooperation is all I ask of you. Tó bá ṣe rárá, ìyà á jẹ́ o. Tell me, níbo ló ti rí BlackBerry ọwọ́ ẹ̀?
Mo rà ní sá. I bought it. Rà.
Ọwọ́ ta ló ti rà?
My girlfriend. Friend mi Ṣadé. Ṣadé ló tà fún mi. Yeah, Ṣadé.
Níbo ni Ṣadé náà ń gbé? Iṣẹ́ kí ni Ṣadé yẹn ṣe?
Àdùnní change. Ah, mi ò lè change o. I'm still myself, Fọláwẹ́. Yankee tó lọ yẹn. Visa lottery. I'm so happy for you.
Mo wí ni.
You are lucky, girlfriend.
Ooo, ọpẹ́ ní gbogbo nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Pàtí ẹ̀ wà láyà wà ń pò tá a wà yìí, àṣà rẹ̀ àkú pẹ̀lú gbogbo orin tá a rìn.
Irinwó láàrin. Ìwọ dé nìyẹn, Àdùnní. Irinwó láàrin tó bad. Bọ́lá òun ṣe la máa rìn nìyẹn. You have to struggle in life. Obi tí mo délé nìyẹn. Tí mi bá rìn kiri bẹ́ẹ̀ yẹn, mi ní mi tọkọ mi. Ẹ wọlá wọnú ọlá ńlá tí mo gbé. Look at the exotic cars I'm driving. Look at this beautiful house I'm living in.
Beautiful.
Girlfriend, I am made. So, báwo wá ní bọ́bọ̀ ẹ̀?
Ah, wo, ó wà ń bẹ̀ o. Gbogbo ìrìn mi pátápátá báyìí ni mo ṣàlàyé fún.
Ẹ́.
O lè believe pé gbogbo ẹ̀ ó dáríjì mi pátápátá. Wo, ó lóun lòun tì mí sí, ó gbà mí tọwọ́ tẹsẹ̀, òun kẹ́ mi lójú kẹ́ mi nímú ni. Bí mo ṣe wà yìí gan, mo tún rẹ́ni tó níbẹ̀rù Ọlọ́run. Kí kan ni mí.
Àdùnní, kí ló sọ pé o ṣe sọ gbogbo past ẹ̀ fún boyfriend ẹ̀? Ibo ló ti ń ṣerú ẹ̀? Ìwọ mọ̀ pé èèyàn kì í nà tán fọkùnrin ni. You shouldn't have done such a thing. Èèyàn kì í sọ past ẹ̀ fọkùnrin. Láíláí, ó gbọ́dọ̀ lánàá tó fọkùnrin. Ó máa fi bú ẹ lọ́la.
Mo jẹ́ kí n sọ fún bí mo ṣe sọ yẹn ló ṣe dá, níbo la fẹ́ fi tàwọn aláyọ̀nù sọ sí? Tó bá lọ gbọ́ lẹ́yìn ni ò ní dá. Mo ti bá sọ, ó dẹ̀ lóun dáríjì mi. Kí ni mo tún fẹ́? Mo ti sọ fún un.
Ṣé orí bọ̀bọ̀ sọjí yìí gan, èmi ò fi taratara gba tiẹ̀. Yàtọ̀ sí ti visa lottery tó jẹ́ kó win o, tẹ̀fẹ́ dìjọ lọ sí Yankee o, nǹkan tó dá lára èèyàn kan tí mo kọ̀ rí nìyẹn. Ó ló fẹ́ fi tó ẹ pé sórí báyọ̀ ọkọ mi, ó ní a lot of well-to-do guys, friends. Ó ní a lot of big boys, uptown boys. Mo lè hook ẹ up pẹ̀lú kan wọn.
Ẹ àjọjọjọ, ìyẹn ti di àfisẹ́yìn tẹ́gùn fi aṣọ. Mo ti dàtún bí o. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ life mi all over.
Ro dáadáa, girlfriend o, èmi ò ní kó má lọ́kọ o.
But á better kó ní babaláyé kan by the side. Yes. Ṣoré mi torí pẹ̀lú gbogbo ọlá tó rò bí amúní gbogbo mọ́tò tó rí ń ta yẹn. Wo, mo sì ní spare tire by the side. Yeah. Adunni, let's toast to the good life. Welcome to the good life.
Fọláwẹ̀. Fọláwẹ̀.
Àzọ́n tó ṣì wà lẹ́sẹ̀ náà.
Ó wà Fọláwẹ̀ ní sùúrù àwọn.
Welcome to the good
Ṣá máa sọ̀rọ̀ tá a bá mọ tuntun.
Oh, you're welcome to the good life.
But o promise pé o máa gbọ́.
Ah, sorry.
Wàá dẹ̀ gbà.
Yeah, you know say money no be problem.
Orin tá à ń tó sì kọ́ nìyẹn. Fọláwẹ̀.
Níbo lo ti rí laptop àti àwọn phones tó ta láìpẹ́ yìí?
Òbí ló fún mi.
Ǹjẹ́ ọmọ Lẹ́yẹ? Lẹ́yẹ.
Mo mọ̀, mo mọ̀.
So, ìwọ ló ta fóònù yẹn fún Lẹ́yẹ?
Èmi ni mo tà á.
You are now talking. O ò ní problem tó bá yà ti sọ gbogbo bọ́rọ̀ ṣe jẹ́ fún mi. Ṣó yé ẹ? Ṣó lọ sí school? Ṣó kàwé?
Mo ka secondary school.
Àyẹn náà dáa. So gbogbo nǹkan tó sọ fún mi pátápátá o lè kọ sílẹ̀.
Lè kọ.
Constable.
I dey try well well. And the girl try for me o.
Ó ga o. Ó lè ń pa.
So na him make am. I dey see tip and the salary dey okay. Na him make me dey see all this small small thing. Make you no worry, eh?
You dey lie. Ah ah.
I go talk, I go follow you talk next time, eh? Bye bye.
You dey lie.
Help me greet mama. Bye bye. Bye bye.
Ó ga.
Wetin be your own now? You dey craze?
Talk true. Tell am say na body dey sell for here. Talk true. Onírọ́, onírànù.
You dey craze.
Ọ̀rànjú.
Ashawo.
Aṣáàdì.
Comot for here. I no get your time.
I go dey here now. You go come slap.
Abeg, customer dey come, comot for road.
Slap me.
Sade. You bring customer come. You get extra customer.
Ṣé wọ́n ló ń jẹ́ ọbẹ̀?
Na my name. Wetin I want?
You are under arrest.
For wetin?
Ó máa better kó cooperate pẹ̀lú wa. O gbọ́? Stand up.
Daddy, wetin happen now? Wetin happen?
Respect yourself and move.
Stand up. I go move now, but wetin I do? Eh? Na go sha tell wetin I do before I carry him dey go.
Say wey move.
Oga, easy now.
Manager!
I don hear.
Manager, ó ti mọ́lé mọ̀ ṣẹ́wó aṣẹ́wó o. Manager, ó ti mọ́lé mọ̀ aṣẹ́wó. Ó ga. Má escort.
Tell me, that BlackBerry phone wey you give person make e sell for you, where you see am?
Okay, the BlackBerry. Na when I dey go market one morning, I come see am for ground, na I pick am.
Oh, okay. As you dey go market, see am for floor, you come pick am. That one good. What of the laptop? Where you see that one?
That one, I no know when I pick.
Ojúmọ́! I say where you see the laptop? Ah, your eye never fall for ground o. Because if that eye fall for ground, true true, no be you go talk am o. Tell me now, where you see that laptop? Look here. You know say you be woman, I be woman. Na me go fit help you for this kind case. I understand say you dey sell this thing. Me sef, I be woman. If I need something, I fit sell am. But this case wey we dey talk, the man wey get the phone wey you sell, e don die. That mean say na you kill am. Because na your hand dem see the phone. No be so?
Okay. Chineke, amụla m.
You no kill anybody. Make I tell you now. You know say na murder case be this. You hear me so? No be small thing o. Tell me as the thing take happen. So we go fit trace the phone. As you talk say no be you kill the man. So we go fit trace those people wey kill the man. So you go fit go scot free. Tell me as the thing take happen. I dey hear you.
Make I tell you the truth. The whole truth wey dey for this thing, eh? The thing wey happen be say that day, the man carry me for work. So as him carry me na him I come see laptop and BlackBerry. So na I say make I use Igbo brain, sharp girl.
I carry am. I no kill am.
Smart girl. So you say make you use your smart brain and sharp brain. Wan outsmart the man, you wan steal the thing, but no be you kill the man. Are you sure you are telling me everything?
In fact, Chineke na no, I don't kill anybody.
That is the whole truth. You are sure?
Yes.
DPO, ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ wo wà ní ẹ fẹ́ ṣe fún wa báyìí?
Honorable. Ẹ ṣe rí, máa release ẹ fún yàn bail torí pé public figure ni yín.
Ah, thank you.
Ẹlẹ́ẹ̀kejì, ẹjọ́ ti fi ojú ara ẹ̀ hàn. Ìwọ lẹ́yẹ àbí kí ló ń jẹ́? Ó yẹ kí lè gan ti kọ́ ẹ lọ́gbọ́n. Ìwọ ọmọ onílé ọlọ́nà. Ó tí ẹ̀rọ ti dádì ẹ̀ rárá.
Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ó tún sọ̀rọ̀ ṣe léṣe. Ó tún lẹ́nu ọ̀rọ̀. Tó bá ń sọ̀rọ̀ nǹkan jẹ́ kó ṣàlàyé rẹ̀. Sùúrù lẹ máa ṣe o.
Honorable, ẹ ṣe sùúrù bọ́n ṣe wí yẹn. Ṣe rí àwọn ọmọ ọ̀sìn, èèyàn ò gbọ́dọ̀ mú wọn ní gìrìgìrì. Ayé táwọn ló yàtọ̀ sí ìtẹ̀yìn lò. Ìtẹ́ máa ṣe ni pé tẹ́ ẹ bá ti délé, ẹ̀yin ẹ sit ẹ̀ down, kẹ́ ẹ bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá sí ọmọ. Ó dẹ̀ dá mi lójú wípé ó máa gbọ́.
DPO, ẹ ṣé, mo dúpẹ́ gan. Ẹ jọ̀ọ́, kí ni next thing tá a máa ṣe báyìí?
Ẹ ó láwọn document kan tẹ́ ẹ máa sign kí wọ́n tó lè release ẹ̀ fún yín.
Okay, sir.
Ṣùgbọ́n anytime tí wọ́n bá ti need ẹ̀, ẹ gbọ́dọ̀ provide ẹ̀. Kò dẹ̀ gbọ́dọ̀ travel out.
Kò jẹ́ lọ́bì kankan.
Ẹ̀hẹ́n.
Kò lè lọ́bì kankan.
Okay. Olúwa ṣe.
Yeah. Baby. Fọláwẹ̀mí. Yeah.
Báwo ló dé?
Ẹ mo ti dé tipẹ́. Mo ṣe wọlé tí mo fẹ́ fóònù sọ̀rọ̀ pé kí n má disturb ẹ. Mo wá bọ́ sí kitchen. Mo lọ bá ẹ ṣe tíì.
Báyọ̀, ewu tún ṣẹ̀ṣẹ̀ dé láàárọ̀ yìí tún ṣe tí.
Tí n bá ṣe ta ló máa ṣe fún ọ? Jẹ́ kí n ṣe náà.
Love you, darling.
Love you too.
Àìlẹ́, tí inú mi ò tiẹ̀ gba oúnjẹ, ọkàn rẹ̀ mi wá láti inú.
Ó ń wẹ̀ láti inú.
Appetite.
A jẹ́ pé ó ti lóyún nìyẹn. Serious? In fact, mo ṣe ń wo ikùn yìí, mo ń rí ọmọkùnrin yẹn, ó ń ṣẹ́wọ́ sí mi, ó ń ṣe báyìí. Anyway, mo tó wá ṣẹlẹ̀. Bí a wà lọ sí hospital nìyẹn, wà lọ ṣe test. Pẹ̀lú ìgbàgbọ́ wípé oyún ló wà ń bẹ̀.
Àmì.
Ah, mo burú gan ni.
I trust you.
Yeah, ìfẹ́ tí wọ́n gbà lákòókò because èmi gan níbi tí mò ń lọ.
Okay.
Ẹ sáré touch. Owó rẹ̀ fún ẹ.
Báyọ̀, owó again, owó tó fún mi lánàá mi tí ì náà.
Yeah. Owó kì í pọ̀ jù ní àwọn. Ṣé mi fẹ́ máa gbọ́ pé owó pọ̀ lọ́wọ́ mi kéèyàn máa sọ bẹ́ẹ̀, ó máa ń rí mi lára, wọ́n ṣe ń bákan bákan. Mi tẹ̀fẹ́ kò tí máa sọ bẹ́ẹ̀ ni. So tó bá ti yí sọ̀tún, kò máa mówó, tó bá yí sósì, kò máa mówó. Nínú ilé náà ni mi fẹ́ kó jáde kó nínú ilé. That's my job.
Bó ló wà látọ̀dọ̀ ẹ̀?
Àbúrò rẹ̀ ṣe sọ pé gbogbo fara pamọ́ sí àjọ ọjọ́ ẹ̀.
Ó ṣe ọkọ mi, I love you so much.
I love you too.
You're a godsend.
Wọ́n máa sọ bẹ́ẹ̀ mọ́. Àti mọ́ra àti mọ́ra ni wọ́n máa sọ bẹ́ẹ̀ mọ́.
Ẹ ṣé.
Alright, so máa pè é, máa fi mi ní fẹ́ disturb ẹ much, màá pè ṣá. Tí bá yẹ kó gbé, máa text ẹ.
Alright then. Fóònù mi wá lọ.
Yeah, okay. Máa text ẹ ní ọkọ.
Okay. Alright, baby, I love you.
Alright, too.
Alright. Èyí, wọ́n tún jí fún mi lówó láàárọ̀ kùtùkùtù. I mean money. I can't wait to change my DP. Waking up with money in the morning.
Mr. Jude, as the thing be, na him you don hear so.
What do you want me to do now? I mean, can the future can make it on?
Simple. Get a good lawyer and help your fiancé.
Good lawyer? Eh, you see, officer, This girl wey call herself my fiancée, since all this while, she be lying to me o. Na-atụrụ m asị nnọọ, asị obere, asị mkpịrịsị, asị nkịtị. You see, she tell me say she dey for Lagos, dey do some business. Na-eme eme business nnọọ, na-eme business. Amara m nọ ashawo. Ọ bụrụ na ashawo bịa na-ezukwa oshi, she come dey thief. Thief so tey she come thief blackberry, common blackberry. Ndị be anyị sị that ọjị ruo ụlọ, ọkọwa ka o si. Ah, ife ime wutere m o. E pains me a lot that you can do this to me. You see, when I get to village, I will tell her mom, I will tell her dad. In fact, I will announce am to the whole villagers. But they know wetin the pikin dey do for Lagos.
Biko, na. The mama, biko. Please don't do this now. Eh? Don't do like this for me. Eh? See cell, see prison.
Very interesting. Oga Police, how wish you advise me to help her to find a fake lawyer, lawyer that will escort her to the prison. No, no, it's truth. You see, from today's henceforth, what am I saying? From now henceforth, I don't know you. I want to know you. You see, who I want use an example for my family? Nobody. Nsigini, nobody ever marry a thief. Who I want use my own example? But m chọrọ ka ị mara that ihe mere wutere m nnọọ and o wutere Chineke. May I do my job.
Thank you very much.
Follow me beg am now. Follow me beg am. Jude, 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 jẹ́ mẹ́rin fà biko, Jude. Hey! Àwọn ọlọ́mọ.
Sí bàtà lè lọ sílẹ̀.
Báwo ni?
Wow.
Ṣé wà okay?
Okay, kí ló ṣe ẹ́? Kí ló dé tó ń lu pẹ̀lú olùkọ́?
I'm okay. Sọjí, báwo ni?
Báwo ni?
I'm fine. Sit now. Kí ló ṣẹlẹ̀? Báwo ni preparation travel? Ẹ mú kọ́kọ́ ẹ jẹ kọ́kọ́ ni.
Àbó ti gbé nǹkan mi.
Alágbègbè
Ó lè jẹ́ bẹ́ẹ̀.
Let me get you something to Joseph!
Kí ló ṣe Fọláwẹ̀ báyìí? She's not looking alright at all.
Ó lè jẹ́ oyún ni mo mọ̀ pé bó ṣe máa ń ṣe obìnrin máa ń yàtọ̀ síra wọn o.
Tó bá jóyún, ó dáa. Ṣùgbọ́n tí ò bá jóyún, kò jẹ́ kó mójútó ra ẹ̀.
Lẹ́dẹ̀ẹ́ ọkọ ẹ̀yẹn ó burú, ọkùnrin méjì ni bó ṣe wà. Kí ló dé pẹ̀lú?
Fọláwẹ̀.
Wá ìyẹn dà wá! Somebody help us. Bá mi kọ́kọ́rọ́ mọ́tò, mú kọ́kọ́rọ́ mọ́tò gẹ̀ wá.
Kọ́kọ́rọ́ mọ́tò. Dókítà, báwo ló ti jẹ́ ẹjọ́ torí Ọlọ́run? Ẹ ṣàlàyé fún mi lórí ọmọ mi, ẹ jọ̀ọ́.
Màmá, ẹ kú tọ́jú.
Ẹ ṣé.
Ọlọ́run bá wòrán bá a dà sí.
Àmín, àmín.
Ṣé rí gbogbo series of tests tó yẹ ká carry out lórí wọn láti carry out pátápátá. Gbogbo ẹ̀ dẹ̀ prove pé wọ́n wà okay. So a máa discharge wọn léni.
Ṣé gbogbo ohun tó sún sí lára yìí kò sí nǹkan kan tó ṣe náà?
Kò sí nǹkan kan tó ṣe wọ́n. Èmi á kọ́ wò pé ká discharge wọn.
Kí n máa gbé lọlé.
Ẹ máa gbé wọn lọlé.
Kí n wá rìn kúrìn ẹsẹ̀ mi kọ́lẹ̀ ń wí, dókítà.
Ẹ máa gbé wọn lọlé mà.
Ayé anọmọnọyé anàgbàlagbà parapì. Ìyá wa, ọmọdé yìí ti kàn níbi tí ò yẹ kó ti kàn án. Ohun tó kàn yìí lẹ́yẹ kàn tẹ́yẹ ń ṣu mí ṣọ̀pọ̀nná kan ń yàgbẹ́ ẹ̀jẹ̀ ńlọ̀bọ̀ kàn tó ré bọ́lẹ̀ po. Ẹ wò mí wò, ṣé ẹ rí mọdé tẹ̀ ń wò lórí ìjókòó yìí? Ó ti kó sínú kóló alágbára kan. Ó dàbí ìgbà tó kún Obama parò àti yọ rẹ̀ wá ṣòro báyìí ní ìsìn. Ẹni tí mò ń ròyìn rẹ̀ yìí, ó ti lọmọdé yìí ń ló fi ṣèpìlẹ̀ ọ̀rọ̀ tiẹ̀ ní fi ń rí tajé ṣe.
Ẹ gbà mí, ẹ gbà mí.
Bẹ́ẹ̀
Kí lò? Bó ló ti lò?
ìyá wa, ẹ gbọ́ mi dáadáa o.
Àbọ̀ mò ń gbọ́.
Ṣé ẹ rọ́ ọmọbìnrin tẹ̀ ń wò lórí ìjókòó yìí? Mo lárákùnrin ọ̀hún, ó ti fi ṣèpìlẹ̀ ọ̀rọ̀ tiẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ń bí ní ìbéèrè kan náà.
Arábìnrin, níbo ni wọ́n gan ti pàdé ọkọ rẹ̀ yìí? Níbo lẹ ti rìn pàdé ara yín?
Ọkọ mi.
Sọ.
Kò pàdé ẹ̀
Ọ̀dà kò burú. Bó bá bá ọ lájọṣepọ̀ tán, ibo ni wọ́n máa ń fojú ara rẹ sí gan?
Èmi àti ẹ̀ bá jọ lájọṣepọ̀, èmi máa ń sùn lọ ni. Tí bá máa fi jí, màá rí pé mo ti clean, ara mi ti mọ́. Tí bá wá béèrè lọ́wọ́ ẹ̀, á ní òun ló ń bá mi nù ún, òun fìfẹ́ hàn sí mi.
Abẹ́rẹ́ pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́.
Ìfàjà náà, ẹ wò mí ìyá wa, ẹ̀yin mo bá lóòótọ́ ọ̀rọ̀. Ṣé ẹ rí ìfẹ́ tárákùnrin ọ̀hún sí mímọdé yìí? Ìfẹ́ owó lásán ló ní sí o, kì í ṣèfẹ́ àtinúwá. Ojú ara tí ń bá ń nù ń lòun fi ṣèpìlẹ̀ ọ̀la tiẹ̀ ní ń dowó, ní ń dọ́là, ní ń dọ̀rọ̀ rẹpẹtẹ fún un.
Yeah, I can take care.
Okay, dear.
Go drive carefully.
All right.
Aha. Oh, make sure post. Okay, you ready to see Pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, fasten seat belt ẹ.
That's it. All right.
All right, there. All right. Má kọ̀ tó bá ń drive o. Eh? Yeah. Kó lo earpiece ẹni o.
Báyọ̀.
Fọláwẹ̀, báwo ló ṣe mọ bí?
Mo pe fóònù ẹ, ò gbé. Ó abandon mi sílé, ó wá ń béèrè pé báwo mo ṣe mọ bí. Báyọ̀, ṣé ìyàwó àtọmọ ẹ ni?
Yeah, ìyàwó àtọmọ mi ni, ṣé kò sí?
Ah! Ayé máa le o. Wọ́n tó ṣe lu ẹ̀yà ara tiwọn kò fi Ṣọlá ẹ. Wọ́n tó ṣe jẹ́ mi ló yọ nǹkan kúrò lára mi tó sọ mí di kòròfo ṣáná. Kí ló dé tó ṣe lò mí?
Hey, jeez, ah! Tó bá merit ẹ, sorry. Kò sọ wọn pé o merit ẹ anyway. Ìwọ ń bí mi, o fẹ́ mọ why tí mo ṣe lo ìwọ. Èmi náà máa bí ẹ kó dá mi lóhùn. Ṣé ìran mi jẹ ìran tiẹ̀ lówó rí? Tó wá jẹ́ pé èmi ni máa san owó yẹn fún ẹ padà. Dá mi lóhùn, answer me. Ṣé ìran mi jẹ ìran lówó rí? Tí wọ́n ní pé èmi ni kì í san fún ẹ. Answer me. Mo ra car fún ẹ. Mo kọ́ ilé fún ẹ. Mo ra car fún ẹ. Kì í ṣe car 1 million o. Well over ₦4 million. Mo kó owó sí account ẹ gọbọi. Owó kún ibẹ̀. Orúkọ ti rí bàbá aláyé kan, ti rí ẹni tí ò mọ owó náà àpà, àbí? Wàá máa sọ àwọn ọ̀rẹ́ pé à I don see mugun, mo ti rí mugun, àbí? Òun fẹ́ lá, òun ṣe báyìí, òun ṣe báyìí. Ohun tí máa gbà lèmi náà gbà yẹn because ó see wo bí tó wà yìí, má kó disease wọ bí peaceful area ló wà yìí, okay? Now listen, ojú kòkòrò ẹ òun ló kó báyìí. Pumping, club mode activated, onírú loading. Ṣé ìwọ ìran bàbá tiẹ̀ ṣé o ṣe owó tó tó ẹ rí? Go ká.
O ò lè ṣe gbé. Báyọ̀. O ò lè ṣe gbé.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí mo ti ṣe gbé, Fọláwẹ̀, mo ti ṣe gbé.
Ah!
Yes.
Wàá mú ẹ.
Tani? Ẹ dami, ta ló fẹ́ mú mi lẹ̀? Nílẹ̀ ìta wà, ta ló fẹ́ mú mi? Báyọ̀ Balógun, ta ló fẹ́ mú mi? Ṣé wọ àbáwọn ẹbí ẹ? Mo ti lù ẹ, mo ti lù ẹ gbé. Tẹ bá pọ̀ sí, tí bá rí yín mú, máa lù yín. Bẹ́ẹ̀ ni mo sọ, máa lù yín. Now let me tell you one thing. Listen, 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 keep it. Má gbọ́, má gbé kó ṣe wá sí kó farabalẹ̀ jọ. Idiot. Estate ló wà yìí o. Wọn bó ṣe wọ bí o. Ẹ tó ṣílẹ̀kùn fún ẹgbọ́n máa gba query. Now tí n bá phone call lásán ni pé o lè wà ní apartment mi, wọ́n á nù ẹ̀ pa mí báyìí. So fẹ́ràn ara ẹ kò kú mi sí jẹ́jẹ́, ok?
Ah.
Wọ ìwọ kí ló tún kù náà? Náà kò sí, kò sí. Now kó lè dáa fún ẹ kó mi báyìí sìn, otherwise wàá regret ẹ.
Ẹlẹ́dàá mi máa fi ẹ́ jẹ.
Gbogbo tó ń gbórí tẹ̀. Azonto babes ní wọ́n kà sí. Haters war. Feel free to judge me. Make sure you are perfect. Oga, oya. Azonto babes,